Kí ló máa ṣe? Wow. Good job, good nice one.
Ẹ wò, kò rọrùn láti ṣe sinimá.
Bẹ́ẹ̀ni, kò rọrùn láti fi owó gbé jáde.
Gbogbo ẹ̀yin tí ń rà, tí ń tà, àti ẹ̀yin tí ẹ ní ìfẹ́ láti máa wo ojúlówó sinimá wa, iná ò ní tán ọwọ́ yín o. Òkè òkè ni ẹ mú ń ru sí, òkè lẹ́ẹ̀ máa lọ.
Tàbátì àdá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ yan sinimá ayédèrú láàyò láti máa rà, láti máa tà àti láti máa wò. Wàtábà máa gíná á ní mọ́ọ̀lù wọn máa kàsábà yàásílánà rasátàlá àbí wà á múra àtú àmọ́lẹ̀ àtọ́lẹ̀ àtọ́bì fẹ́dídì yá abúlé mọ̀ sẹ́dì.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ní ọwọ́ nínú ayédèrú sinimá, mo pa á ní àṣẹ sí ayé yín, oró ìbànújẹ́ kò ní tán nínú ilé yín.
Ojoojúmọ́ ni àpótí alápàtà tó ń forí gbọgbẹ́ o.
Àdánù, òfò, àdánù, ikú òjijì, àrùn àìtọ́jọ́ yóò máa bá ayé ni o.
We say no to piracy.
This message is from the Association of Movie Content Owners and Distributors of Nigeria, AMCOD.
Ní mọ̀rúmọ̀dù àbíyẹ́ gbàgẹ́gbàgẹ́, ọwọ́ méjì ní ṣáájú agbóni ní ẹsẹ̀ méjì ní jíjà gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn.
Wọ́n ti gbowó lọ sà.
Wọ́n gbé kí ni lọ?
30 million.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyà ń jẹ wọ́n ni. Tó bá jẹ́ pé bí o pa wọ́n ni, wọn ò ní gbébọn kan máa jalè. Mi ò wá nítorí ẹ̀ sọ pé owó tí mo fẹ́ pín fún àwọn èèyàn mi, mi ò ní pín mọ́.
Dèmọ́lá o nínú rẹ̀ o. Ó nínú rẹ̀.
Gbèsè.
30 million ní Démọ́lá fẹ́ pín fún àwọn tí wọn ò níṣẹ́ lọ́wọ́.
Ah, irọ́ ló pa.
Wọn ò mọ eléyìí jẹ́.
Ẹ mọ̀ ṣe.
A gbọ́ pé ọkọ ẹ̀ ó ṣoògùn owó.
Ogún ọdún tẹ̀sí ti ń sáré. Ẹkún wájú ló máa ń kí ilẹ̀. A kì í gbé ṣọṣọ lójú, a kì í kú ọ̀rọ̀ mọ́lẹ̀. Ojú ẹni kì í fọ́ nílé jẹ́ àwọn.
Ọ̀rẹ́ mi.
Ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láwùjọ. Ọba ó ń di ẹrú, ìwọ̀fà dẹ̀ ń di ọba, torí pé ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún.
Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún.
Bòní ti rí, ọ̀la kò rí bẹ́ẹ̀ o, ló mú àwo tó ń dífá ọ̀rọ̀ rú. Ẹ jẹ́ ká ṣe rere, Sẹ́ni tó mọ̀ ohun tó lè bí, kò sẹ́dá tó lè sọ. Ọ̀la lóyún.
Máa rẹ̀ dápín.
Jésù lọ́rẹ́, ó jogún gbogbo fún mi. Òun nìkan lárẹwà tí ọkọ mi fẹ́. Òun ní tọ̀nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Ṣòun ní arẹwà tí ọkọ mi fẹ́. Ṣòun ní tọ̀nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkọ mi fẹ́.
Olúwaṣínà.
Mommy. Mommy. Ah. Please. Òun ní tọ̀nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀.
Ẹ má gbàgbé nǹkan tí mo ní kẹ́ bá mi get bọ̀.
Kí ni nǹkan náà?
Ṣàwámà.
Ṣàwámà. Ṣé ṣàwámà ni tí ń bẹ́ ńlẹ̀ àbí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lálẹ́ àná?
Ọ̀rọ̀ èwo nìyẹn?
Ah, kí ló dé?
Kí lọmọdé ìfẹ́ báyìí? Ẹ́ ah, mo ń bọ̀.
Kí ló tiẹ̀ máa ń ṣe Ṣínà báyìí gan-an? Kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dánú lé náà? Look, the boy is getting on my nerves nowadays, and if care is not taken, mo lè má mind láti dá padà sínú bọ́sìkọ̀tà lọ́hùn kó máa lọ gbé bẹ́ẹ̀. Ah, ṣé wàá máa bọ́ sí rúùmù gbà yẹn? Kó kúfẹ̀ kan kó wàá máa jókòó bí báyìí. Ẹ o gbọ́ pé èmi àti màmá ẹ̀ ń sọ̀rọ̀, kó ṣe pé ojú ẹ fọ́, etí ẹ ò dẹ̀ di.
Wàhálà tiẹ̀ náà ti pọ̀ jù, ọ̀rọ̀ ẹ̀ gan sú mi. Ah, ẹ má bínú, ẹ má bínú, ṣẹ gbọ́.
Má gbàgbé owó yẹn o.
Ah, ẹ má bínú jàre. Ah, ọkọ mi, ó pè mí.
Màámi, mọ́mì, gbogbo nǹkan tẹ̀yin àti daddy ń sọ ni mo gbọ́ o. Tí gbogbo èèyàn láyé bá tiẹ̀ kẹ̀yìn sí mi, ẹ̀yin náà màámi, tí mo gbọ́kànlé.
Mo fẹ́ wá dá ẹ lóhùn náà ni, ṣé bó pè mí ni? Ṣínà. Ah, wá, Ṣínà. Ah. Ooo. Irú àṣìṣe wo ni mo wá ṣe yìí o? Ẹ́ mi dẹ̀ kí n fẹ́ kọ́mọdé ìbínú o. Ah, ojú wo ló fẹ́ fi máa wò mí báyìí? Ó ti fẹ́ máa rí mi bí ẹni pé èmi náà fẹ́ràn ẹbí ti bàbá ẹ̀. Ah, mi dẹ̀ mean ẹ̀ o.
Mummy, ẹ kúlé mà.
Káàbọ̀ jàre.
Èmi ni. But mummy, face yín dọ̀ sọmọ, ṣé kò sí nǹkan?
Kò sí nǹkan kan.
Ẹ ṣú ọ̀ṣà.
Àní ò sí nǹkan kan.
Anyway, mummy, ṣóúnjẹ wọn kì í ṣe ebi ń pa mí.
Ṣé wàá rà ṣá? Ò ń bi mí léèrè pé ṣé oúnjẹ wà ní kitchen. Ò ń bọ̀ láti gbòòrò wá dé, ò ń bi mí pé ṣé oúnjẹ wà nínú kitchen.
But mummy, ẹ ṣáà mọ̀ pé mo ṣẹ̀ ń bọ̀ láti lesson, ebi dẹ̀ ń pa mí.
Ó káàbọ̀ o, ẹ kú rìn. Ẹ kú rìn, ebi ń pa ẹ́. Ṣé o mọ mọ́nàmọ́ná? Ọlọ́run ní jẹ́ kí ebi pa ẹ́ kú. O wo, má lọ gbọ́ o, ìwọ ló máa dáná tí gbogbo wa máa jẹ́nu lé lálẹ́.
Oúnjẹ. Mummy, mi lè ṣe oúnjẹ kankan. Ah, mummy, mi lè dáná náà. Ah, ẹ ṣáà mọ̀.
Ẹ ti bí bẹ́ẹ̀ ti rí ìyá kòókòó jọjọ tó máa ṣiṣẹ́ kú. Tó tiẹ̀ ń ṣe kó ìṣòro jàre.
Sister mi, inú mi dùn pé ẹ mọ̀ pé ẹ ṣe ọmọ yìí. Ẹ máa máa bẹ̀ ẹ́ ni. Ṣé mọ̀ pé daddy ò fi ìfẹ́ kankan hàn sí? Ọ̀dọ̀ yín nìkan ló ti rí ìfẹ́.
Nínú ilé yìí, ewu máa wà tí ò bá rójú yín lẹ̀.
Wo, o ò nídìí láti sọ fún mi pé ewu wà. Èmi gan ti ń fura. Ah! Mo regret pé mo sọ ohun tí mo sọ. Kó dẹ̀ máa wò ó. Èmi máa kàn sọ̀rọ̀ lásán mà ni. In fact, mi mọ̀ pé ó gbọ́. Mi ò mean láti hurt ẹ.
Ẹ wo sister mi, ọ̀rọ̀ lásán kọ́ lẹ sọ, abẹ́rẹ́ lẹ́gùn.
Ah! Ìkẹ́, o mọ tí mo ti ẹ̀ torí ẹ pè ẹ́ báyìí. Ó máa ṣe help kan fún mi o. Torí láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, mi ò rí ojú rere Ṣínà o. Ó mean wípé ní gbogbo ilé yìí báyìí kò sẹ́ni tó ń relate pẹ̀lú. Mo wá fẹ́ kó move in síbí báyìí. Ṣé o mọ̀ pé ìwọ àti ẹ̀ close dáadáa? So wà lè máa bá mi bá sọ̀rọ̀, bá mi bá ṣeré títí tọkàn ẹ̀ fi máa wálẹ̀.
Àti moving wá sínú ilé kọ́ ni problem. Bí kò ṣe pé màá wá àbúrò ọkọ yín lọ láti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn àti wípé kán lè bá wa bá daddy sọ̀rọ̀ láti fi ìfẹ́ hàn sí Ṣínà, torí wípé ara wa ni, ó yẹ ká máa múnú rẹ̀ dùn ní gbogbo ìgbà ni.
Uncle Báyọ̀, kó wá bá daddy Ṣínà sọ̀rọ̀. Hey, ṣé ó dẹ̀ rò pé ìyẹn máa rọrùn báyìí? Ìwọ náà mọ irú ọkọ tí mo fẹ́ o.
Ṣe bí ẹ jẹ́ kí n mọ̀ pé àwọn nìkan ló lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbọ́.
Ọ̀la lóyún. Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Má rẹ̀ dápín, má ro ènìyàn pín.
How many months àbí years lè fẹ́ fi lo mọ́tò yìí o?
Ọ̀la lóyún.
Àwọn iṣẹ́ tẹ fún mi ṣe láàárọ̀ yìí, Dayọ̀ ló yẹ kó ṣe o, mi ò like ẹ o.
Iṣẹ́ ìwo nìyẹn?
Máa nu mọ́tò, àtún nu mọ́tò.
Ẹ bá tó mọ̀ pé obìnrin ni nà ó.
Obìnrin ni ló ń ṣe.
Obìnrin ni ẹ.
Òun wá sọ pé kí èmi kọ́ òun driving. Kò ṣe má sọ pé òun ò lẹ́nu.
Yes now, ẹ ní láti kọ́ mi ní driving now, daddy.
Ẹ ẹ ẹ kàn kàn kàn. Mọ́tò wo ló fẹ́ fi kọ́ driving?
Ele, this one.
Èwo? Mọ́tò mọ̀mọ́ yín ni kẹ́ máa lo, ìyẹn ni general vehicle o, Toyota Camry yẹn ni ẹ máa lo, máa fẹ́ ẹ ọlọ́ọ̀fẹ́ lè mọ̀ kọ́ yẹn mọ́tò àbí.
Daddy.
The son son.
Daddy, ṣé kìí ṣe pé ẹ ti ń jáde?
Ah, mo ti ń lọ nìyẹn. Wo Camry yẹn ni kẹ́ fi máa kọ́ra yín mọ́tò, ẹ má lélẹ̀ o, general vehicle ni mọ́tò mọ̀mọ́ yín nìyẹn ni kẹ́ fi máa kọ́ra yín mọ́tò. Wọ́n ti gbọ́.
Mo jíṣẹ́ fún yín pé ọmọdé yìí sọ pé òun fẹ́ rí yín. Ẹ́ mo sọ fún yín, ó náà lọ́rọ̀ tó ń fẹ́ bá yín sọ. Mo dẹ̀ ti lọ wò yín ní bedroom, ẹ ti ya sáré bọ́ síta.
Èmi náà rẹ, yes, good morning.
Ah, daddy, mo rò ni o. Ẹ rán àwọn àbúrò mi ní school. Èmi náà kàn, ṣé mi ò ń ṣọmọ yín ni?
Okay. Àfikún àbí àyọkù?
Mo sáfikún kan dàbí alára, ṣé pé mo ti ń ṣàlàyé fún yín náà tó jọ́ mẹ́ta. Mo ní ọmọdé yìí ní ó wù ú náà kó náà lọ sí school. Ẹ dẹ̀ rẹ́sì gidi kan fún mi. Ó ní mo ṣe ní kó wá fẹnu ara ẹ̀ ṣàlàyé fún yín. Kẹ́ lè mọ̀ pé ó ń dùn lọ́kàn.
And so, o believe pé ọ̀rọ̀ tó bá bá mi sọ tì Ṣínà lè sọ kó dẹ̀ yanjú? That is the question. O believe pé ọ̀rọ̀ tó bá bá mi sọ tì inú yàrá Ṣínà ló máa sọ níta gbangba tí màá ṣe wà gbọ́? Màmá Ṣínà, Màmá Ṣínà, I am putting it to you pé òun incite ọmọ ẹ̀sìn mi. You are inciting this boy against me. And this is tantamount to insubordination at the highest degree. O fẹ́ bà mí lórúkọ jẹ́. O wá òun kó ẹ̀mí ìkórira sí ọmọ ìláyà sí mi. This is bad. It is too bad. Ọ̀rọ̀ tí mi ti jọ sọ́nu yàrá, o wá ní kọ́mọ́sẹ̀ mọ́ wá sọ fún mi níta gbangba. So ìsísọ tó sọ ọ́ sìn yẹn ní wàá jẹ́ kí n change mind mi. Mr. Adesina, listen and listen very good. You go nowhere. You go nowhere. Ṣé ọmọ wàhálà tó ń bẹ́nu yunifásitì ni? When you are going to an higher institution, o gbọ́dọ̀ jẹ́ nìkan tó wá já ẹ̀ tó strong. Ọmọ wàhálà, wàá lọ sí library, wàá lọ sí department bí báyìí, wàá lọ sí kíní kan bí báyìí, ẹ máa lọ fún àwọn other things níta. Ó ní akitiyan láti ẹ gbogbo yẹn. I've been discussing with my friends. Tó bá ń wá ẹnìkan tó bá mọ̀ nípa shoemaking tó mọ̀ ń ṣe dáadáa.
Màá bẹ́ẹ̀ wá kọ̀ǹténà kan tí màá bẹ́ẹ̀ gbé sí orí ilẹ̀ tó ṣẹ́kù níbi ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn. Kó o máa ṣe ń bẹ̀, kó o máa wá tó bá rí jẹ, kó o dẹ̀ máa gbàdúrà fáwọn àbúrò ẹ̀ kó make it in life. Táwọn àbúrò ẹ̀ bá ti make it, ìwọ náà ti make it nìyẹn. Ẹbí ọmọ bàbá kan náà jọ ní, ọmọ ìyá kan náà dẹ̀ jọ ní. When they have, ìwọ náà ti ní nìyẹn. Má fọkàn sí, o ti gbọ́? Ṣínà, má fọkàn sí pé o máa lọ sí yunifásitì. O ti gbọ́?
Ẹ jẹ́ á wọlé.
Ẹ kí ni túmọ̀ ọwọ́ tó fi ń wọ́ àyà fún yẹn? Pé kó má bínú àbí báwo?
Mami, ẹ jẹ́ á lọ.
Ẹ wò, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àti Ṣínà yìí àti àwọn méjèèjì tẹ́ ń fọwọ́ sọ̀yà fún yẹn, ẹ̀yin ni mo bí wọn fún ọ.
Ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ.
Kí ni túmọ̀ èyí yẹn ṣe? Kí ló tó jẹ́ pé táǹtì ń bá ti decide pé mo ń jáde láàárọ̀ kùtùkùtù lè máa máa wá nǹkan kan láti fi bí mi inú kí n tó jáde ńlé?
Ọ̀la lóyún. Máa rẹ̀ dápín.
Ẹ̀gbọ́n yẹn kàn disturb mi ẹ̀kan, mi ì mọ reason. Ọjọ́ máa pè yàn, máa pè yàn.
Ṣé o mọ nǹkan tí èmi ti ẹ̀ discover ni pé ó láì kó máa pàṣẹ.
In fact,
Àjókòó sójú kan a máa pàṣẹ bí ọba.
kò yé mi o. Ó tiẹ̀ ti sú mi, Ọlọ́run.
Ṣé o mọ̀ pé wọ́n kò ní làákàyè? Ó ní làákàyè o. Fẹ́mi, làákàyè jìnnà sí ẹ gan-an. Ah, àbúrò ẹ dé bí báyìí, ó wá ń rojọ́ fún ẹ wípé ẹ̀gbọ́n òun ń pè òun, ó ń complain pé ó ní òun lára. Instead tó yẹ kó o bá wípé nǹkan tó ṣe ò dáa fún ẹ̀gbọ́n yín, ìwọ náà jókòó síbẹ̀ yẹn, wá ń sọ pé ẹ̀gbọ́n yín ó máa jókòó síbẹ̀, á máa ṣe bí apàṣẹ, á máa pàṣẹ. Jọ̀ọ́nà, ṣé kìí ṣe apàṣẹ ni? Ṣé kò tó àṣẹ pa nínú ilé yìí ni? Olórí ilé yìí ló jẹ́, àkọ́bí inú ilé yìí ni. Lẹ́yìn bàbá yín nínú ilé yìí, òun ló tún kàn. Ńgbà tẹ́yìn tẹ́ ẹjọ́ mọ ìyá ẹ̀, tẹ́ ẹ dẹ́yẹ sí báyìí nítorí àrà tí Ọlọ́run fi dá, kí ilẹ̀ fẹ́ káràtà ò ṣe?
Ẹ mọ́mí, mi ò really mean ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Kí ló mean? Sọ nǹkan tó mean fún mi. Ìwọ òpònú yìí tó fi jẹ́ pé nínú gbogbo ilé yìí báyìí bí lè ṣe tóbi tó yìí, kò sí ẹnì kankan tó nífẹ̀ẹ́ Olúwaṣínà àfi èmi nìkan tí mo bí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń dọ́lọ́run lẹ́bi nínú ayé ẹ̀, ẹ̀ ń da lẹ́bi nínú ayé ẹ̀. Àánú yín ṣe mí o. Àtòyìn ti wọ́ ìwọ ojú tí mo dì í nísìn kí n tó là kọjá sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ kó lọ bẹ́ẹ̀, kó o dẹ̀ bá gbé omi tó ní kó gbé wá nínú fíríjì fóun, torí mo gbóhùn yín, omi lásán ló ní kó gbé fóun nínú fíríjì tó dìṣòro fún ẹ.
Wọ́n ní kó lọ bẹ brọ́dà ẹ̀.
Kí n lọ bẹ̀ wọ́n.
O tún bí mi.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láwùjọ. Ọba ń di ẹrú, ìwọ̀fà dẹ̀ ń di ọba. Torí pé ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀,
Àná mi, ṣàlàáfíà ni?
Àlàáfíà ni sà.
ohun tó máa bí kò sẹ́ni
Ṣé kò sí problem?
Ọlọ́run ò jẹ́ ó wà bọ̀, mo fẹ́ rí yín ni.
tó lè sọ.
Ó fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn wà very very important.
Kí la máa ṣe báyìí o? Mo ní very urgent meeting tí mo ń lọ fún sìn. Ok, jẹ́ ká fúnra wa ní appointment mi nìyẹn.
Ẹ wo, èmi gan busy gidi.
Ẹ ṣá lè sọ báyìí?
Bẹ́ẹ̀ ni a lè sọ.
Ok.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kẹ́ bá ń bá ẹ̀gbọ́n yín sọ̀rọ̀ tó jẹ́ ọkọ sister mi. Inú sister mi ò dùn. Bí wọ́n ṣe ń ṣe sí Ṣínà, bóyá torí ọmọ yẹn jákàndá ni brother yín ò ṣe fìfẹ́ hàn sí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀ torí sister mi sọ pé ẹ̀yin nìkan ló lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè gbọ́. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó ti ń dìgbà progress ọmọ yẹn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
O ṣé, my dear.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run á jẹ́ kó dáa fún ẹ̀, àná mi.
Àmín.
Ah, tí n bá sọ pé eléyìí tó sọ yìí pé mi ò mọ̀ sí, irọ́ ni mo pa. Pé brother mi ò fi ìfẹ́ hàn sí Ṣínà, ọ̀hún ò kì í fìfẹ́ hàn sí, mo mọ̀ dáadáa. But èmi ò wá mọ̀ pé ó ti dé level pé kó tún máa dìbà progress ọmọ yẹn. Wow. Anyway, tó bá sọ pé sẹ́ràn sẹ́ràn, ó lẹ́ni tó ń jẹ́wọ́ fún. That is between me and my brother. Kò sí ọ̀rọ̀ tí mo lè bá sọ tí ò ní gbọ́. At least ó sì máa listen sí mi. Mo máa ọ̀rọ̀ tó sọ sílẹ̀, ó nídìí kí n gbé ìgbésẹ̀ ní kíákíá. Urgent action must be taken. Màá gbé ìgbésẹ̀ ní kíákíá, mo promise ẹ. Ah, ilé ayé èyẹ gbọ́dọ̀ wà very careful. Báwo lè ṣe máa máa ṣe nǹkan to the extent of kó máa dìbà progress ọmọ bíbí inú ara ẹ̀? Ìyẹn ò dáa, ó léwu fún future now. So I will talk to him. Màá gbé ìgbésẹ̀ ní kíákíá.
Sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ.
Anything again? Ọ̀nà òjòkòdó ni mò ń pè
Tí mo wá bá yín sọ̀rọ̀ pọ̀, mo kàn fẹ́ kẹ́ sòótọ́ fún mi ni. Tẹ́yìn náà bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, bí daddy ṣe ń ṣe sí mi, ah, mo jókòó mo rò dáadáa. Mi ò fẹ́ kẹ́ parọ́ fún mi o. Màámi, ṣé daddy ló bí mi ni?
Irú question wo lò ń bi mí léèrè? Ṣínà. Ṣé mo fi bàbá mi hàn ẹ́ ni? Àti wọ́, àti àwọn àbúrò ẹ méjèèjì. Bàbá tá a wà ní abẹ́ òrùlé ẹ̀ yìí, ó ní mo bí yín fún. Mi ò ní ọkọ mi rárá rárá bí ti wù ọmọ. Ṣé o rí ìwà tí daddy ẹ ń hù sí ẹ? Ara tí Ọlọ́run fi ẹ́ dá yìí, òun ló ń dùn. Èmi dẹ̀ mọ̀ wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Èmi mọ̀ wípé ìyípadà máa wà. Ọlọ́run tó ṣe yìí, ó mọ̀ bó ṣe tún máa ṣe tí gbogbo ẹ̀ tún fi máa bọ́ sí bá ṣe fẹ́. Má wo èrò kúrò, mú kó lọ́kàn o. Bàbá ẹ ni mo bí ẹ fún o. Òun ni mo bí ẹ fún o.
Mummy, ẹ̀yin náà ẹ wò ó. Gbogbo àwọn àbúrò mi ló wà ní school. Daddy ò rọ́rọ̀ mi rò rárá. Ah, kí ni mo wá ṣe gan? Kí lẹ̀ṣẹ̀ mi?
Ah, kí ló fẹ́ máa ṣe? Olúwaṣínà, o fẹ́ máa sunkún? Wo ọ̀rẹ́ ò máa ń sọ̀rọ̀ ẹkún. Ok, ṣé o fẹ́ máa dá Ọlọ́run lẹ́bi? O fẹ́ dá Ọlọ́run lẹ́bi àbí? Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ ká rọ́rọ̀ ẹkún. Ṣé bó o ní mi? Tó bá ti ń rí mi, jẹ́ kọ́kàn ẹ máa balẹ̀. Jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Tí gbogbo ayé yìí bá kọ̀, tán bá láwọn ò fẹ́ràn ẹ, ó mọ̀ pé mi wà níbẹ̀ fún ẹ. Ọkọ mi Àkànbí, you know mommy loves you.
Ayọ̀ mi bọ̀ sí. Ayọ̀ tó o wà bẹ́ẹ̀. Gbogbo yẹ tí mo yọ, ó ti fi gbogbo bàtà, ó ti fi tẹ gbogbo ẹ̀ta. Jẹ́ kó yẹ pé o.
Láyé ní sùúrù, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ lẹ̀. Kí ló ṣe ẹ́? Fara ẹ balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ayọ̀ mi bọ̀, jẹ́ kó yẹ pé mi tẹ bẹ́ẹ̀ o.
Fara ẹ balẹ̀, kí ló ṣe tó ń ranjú mọ́ mi? Kí ló ṣẹlẹ̀?
Ayé mi, ayé mi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ṣé torí pé mo jáde nílé ṣé mi mo gbéṣẹ́ rán ẹ ni? Wo, tó bá dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, kó bá mi sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ. Wo bóyá ń sọ̀rọ̀ bọ́mọ kejì. Kí ló ṣe ẹ́? Wojú o.
Ayọ̀ mi bọ̀, mẹ́yẹ bẹ́ẹ̀ jẹ́ o. Mẹ́yẹ bẹ́ẹ̀ jẹ́ mo tọ́ pé o.
Èmi náà bá sọ̀rọ̀, ó jáwé ni.
Ayọ̀ mi bọ̀, ayọ̀ mi bọ̀, bá dùn mí.
Ó ṣí ere. Ẹ ṣe fẹ́ nú ẹ̀.
Ó bá dùn mí. Ó bá dùn.
Ọmọ àdìgbò. Ayọ̀ mi bọ̀. Ayọ̀ mi
Ẹ káàsán ma.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ṣé mo dúpẹ́ o? Ṣé o?
Mummy, ìgbà tí ọ̀rọ̀ yẹn kan máa ṣẹlẹ̀ tí mo gbọ́, nǹkan kékeré mo tiẹ̀ pé bóyá wọ́n kàn ń jà kékeré, bóyá jà kékeré. Gbogbo ìgbà tí màá dé hospital, mo rí pé kì í ṣe nǹkan kékeré. Like seriously, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Ṣé Kóredé fẹ́ pa AY ni?
Ayé ẹ á máa dà mí mọ̀ kó wà béèrè bẹ́ẹ̀ o Dixon. Mi mọ ohun tí mo ṣe fún un. Ọlọ́run ló mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Inú ń bí náà ni. Wọ́n ní argument mi ò sí nílé. Wọ́n lọ́kàn ní argument kékeré kan náà ni. Ó dẹ̀ gbé ọmọ mi, ó dẹ̀ mórí àfi pì lára ògiri.
Jesus Christ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló yọ mí tó ní mi ní fojú sunkún ọmọ. Kí ni n bá máa sọ? Kí ni n bá wí? Kí làbúrò ẹ̀ lè ṣe fún un tó fi ní tó ń forí ẹ̀ sọ ògiri? Tó bá gbabẹ̀ kú ńkọ́? Tí ò bá ń ṣọpẹ́ lọ pé Ọlọ́run tí ò sọ mí dolórí burúkú. Ẹ́ ó mọ ọmọ ẹyọ ọkùnrin táwọn wò lójú tá a kọ́ ọmọ rèé, ó bá mi fọ́rí ẹ̀ mọ́ ògiri.
Ah, ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé
Kóredé náà wà ń kọ́?
Kóredé?
Bẹ́ẹ̀ ni mà.
Ó wà níbi táwọn ọmọ àkọ́ọ̀gbà, àwọn ọmọ tó máa ń bá sọ̀rọ̀ tó kì í gbọ́, tó jẹ́ pé ọpọlọ wọn máa ń ṣiṣẹ́ anti-clockwisely. Ibi tó máa ń kó wọn lọ, ó ti wà níbẹ̀. Àwọn bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá wọ́n ń drill ẹ̀ lọ́wọ́.
Ó better wa. Ó better because àwọn ọmọ aláìgbọràn, ní tí ojú aláìgbọràn máa ń rí, nǹkan tó yẹ kí ojú Kóredé rí nìyẹn.
Díà.
Yes dear.
Ok, ó like ẹ̀ bó ṣe wà ní ọ̀dọ̀ wọn.
Ó wà okay.
Kò sí ní tí mo lè ṣe sí tòótọ́, ẹ̀mí ni mo bí bó ṣé kó pa mí lọ́mọ ni ojúlówó ọmọ nìyí tó fẹ́ pa yìí òun atata ń tótó ṣé ní kí ni kí n wí ná tó bá òkè tí mi bá jẹ́ kán kọ́ lẹ́kọ̀ọ́ báyìí á lọ ṣe sára àta ṣé tó bá ṣe sára àta ṣé kán wá ràn lẹ́wọ̀n kán níyẹ́ ò kọ́ tó ń lé kódà bó ṣe wà yẹn tó máa kú wọ́n mú lọ wọ́n gbé lọ sí kóòtù máa tẹ̀lé wọn dọ̀hùn bẹ́ẹ̀ ni tó bá fẹ́ jèlẹ̀ mú rẹ́dì.
Èmi gan máa witness máa.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Àníkẹ́, kí ló dé tó ń pè mí gbà tí mo dákú? Kí mo ṣe fún ẹ? Kí ló dé?
Àǹtí mi, ilé lẹ wà, àwọn ọmọ méjì jà, èyí tì kan mọ́lé. Àǹtí mi, ìkà ni yín o, ẹ̀ẹ́rẹ́ èèyàn bá yín sòótọ́ ọ̀rọ̀. Àǹtí mi, ìkà ni yín. Mo tún wá dé station, ìyà táwọn ọlọ́pàá fi jẹ ọmọ yẹn ó pọ̀ jù.
Tó kàn dé tó ń hó gbìdì gbàlagbàlà bí ẹ̀rọ ọlọ́gì. Ṣé ọmọ tó wà ní police station ṣé ó sọ nǹkan tó ń ṣe fún ẹ? Ṣé ó sọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ fún ẹ? Ó láwọn ọmọ méjì jà, àwọn ọmọ méjì jà, àbí ó mú ọmọ má burú ẹ olú ọmọ ó sọrí ẹ̀ mọ́gìrì gbà. Tó bá jẹ́ wípé kì í ṣe pọ́lọ́ ń fẹ́ràn mi, ọ̀tọ̀ ọmọ yẹn á ti kú sọnù. Tó bá ṣe sára àtàṣe wà wádìí wà máa hó wà ní kí n wá lọ gbà sílẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ó fẹ́ pamọ́ mọ́ mi lọ́wọ́ ni? Kí làbúrò ẹ̀ tó lè ṣe fún tó fi lọ́n forí ẹ̀sọ̀ gidi táwa ń wútọ́ wá ṣe báyìí àwọn àpá ní ẹ̀dí ìhẹ́n rẹ̀ àǹtí mi àìbúrú o, àǹtí mi ìkà nìyí o.
Ọ̀rọ̀ Kóredé máa díjà láàrin èmi àti yín, ó máa pín wa.
Èmi gan ti kọ̀ ẹ́, mo ti kọ̀ ẹ́ o, mo ti kọ̀ ẹ́. You are not part of my immediate family.
Kẹ ẹ wọ́nà bí a ṣe máa lọ béèlì ọmọ yẹn. Tí ẹ bá béèlì ọmọ yẹn, àǹtí mi, èmi àti yín á wojú ara, á wojú ara, àǹtí mi.
Abiyamọ.
Ìwọ náà ò rí fàrà ta ni.
Ẹ kú jókòó mà. Ẹ rà mà. Yes ma.
Ọlọ́run á nífẹ̀ẹ́ rẹ náà.
Àmín ma.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yes ma. Ẹ bá mi gbéra sókè. Sorry, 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 sorry. Sorry.
Àbí kí n dìde fún yín?
Kò ní ìdí mà, ẹ má worry ma. Sorry. Sorry.
Orí ti wà ní police station.
Sorry. Sorry. Mummy, ẹ fọkàn balẹ̀, ara ẹ tí ń balẹ̀. Kò sí wọn kò sí response to treatment.
Ẹ ṣé.
Ọlọ́run á fún lálàáfíà.
Ẹ ṣé o, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o.
Bóun tẹkún ti jẹ́ kí lọ́ọ́ fẹ́ kún Kóredé. Àgọ́ ọlọ́pàá èmi lóore mú ń bẹ̀. Ìwọ ta ni? Ìran mi ọ̀mọ̀dágọ́ ọlọ́pàá rí mo mọ̀ dáràn. Màmá rẹ fọlọ́pàá mú ọ. Mo mà dáràn báyìí o, Elédùmarè, ta ni wọ́n wà pé ẹ wá gbà mí. Èkó ilẹ̀ ti sú, ojú ọjọ́ ti bọ́ra báyìí, bó ni àti ṣe mọ̀mọ́ kankan o. Àdùnní, ó tiẹ̀ dá báwọn ọmọ mi dà.
Màámi.
Èmi ò tọrọ àgbà kí lọ́rẹ́ o, mi ò tọrọ àgbà kí òbí tó bá fọmọ mi sí ni kó o fi lé lọ o. Àkìlódé?
Ó ti pè yín.
Irọ́ képe mi.
Ṣé ẹ mọ nǹkan tí Kóredé ṣe ṣá? Anyway, ọmọ yín wà ní ọ̀dọ̀ àwọn tó máa ń kó àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, àwọn ọmọ àkọ́ọ̀gbà, àwọn ọmọ àbí ìkọ́, àwọn ọmọ tó jẹ́ pé ìwà àpáǹlé ló wà lọ́wọ́ wọn, àwọn tó máa ń tún factory setting orí wọn set, tó máa ń rí set ẹ̀, tó máa ń kọ́ wọn, ibẹ̀ lọmọ yín wà.
Àdùnní, Àdùnní, ah, Àdùnní, torí Ọlọ́run rẹ, ẹsẹ̀ wo lọ́mọ rẹ ìbá sí ọmọ bíbí inú rẹ tó ru oyún ẹ̀fọ́sùn mẹ́sàn-án tó fún ọlọ́mọ gbé àyà rẹ yìí tó fi lọ́ọ́ rẹ fi sígálù ọlọ́pàá? Àdùnní, torí Ọlọ́run, Àdùnní, torí Ọlọ́run, Àdùnní, torí Ọlọ́run, ẹsẹ̀ wo lọ́mọ ìṣe ebi wọ̀ ló bí.
Máàmì, ṣe ẹ mọ̀ tí Kóredé ṣe ṣá? Mo ní ṣe ẹ mọ̀ Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtẹlẹ́dàá mi tí ò ní fìyà jẹ mí, àtorí tí gangan tí ò padà lẹ́yìn mi, Kórédé ìbá ti pa ayọ̀ mi pọ̀ sí i. Ṣé kó pa mí lọ́mọ ni? Ṣé ẹ mọ ohun tó ṣe ni? Ẹ wá ní kinní kan, ṣé kí n wá kí n fọwọ́ ra lórí kí n fi sílẹ̀ torí pé mi ni mo bí i? Ṣé wọ́n ní kó pa ọmọ ìyá ẹ̀ ni? Wọ́n ní kó pa àbúrò ẹ̀ torí pé ẹ wá sọ́sẹ̀ ní ìwọ ló bí, ìwọ ló bí.
Ẹ̀sẹ̀ bọ́ fẹ́ ni sáyọ̀ mi pọ̀ sí kú ni. Àdùn nítorí Ọlọ́run, àdùn nítorí Ọlọ́run, sábì àmọ́ ni wọ ìbáyìí, sẹ́bí wọ́n ló bí Kóredé, wọ́n ló bí ayọ̀ mi pọ̀ sí, kí ló ṣe tó ń fi kan kẹ̀kẹ́? Àdùn nítorí Ọlọ́run, àdùn nítorí Ọlọ́run, èyí ọ̀dà.
Ẹ wo, ẹ̀yin gangan lẹ́ ń fi kan kẹ́kan.
Èmi fi kan kẹ̀kẹ́.
Ẹ̀yin lẹ́ ń fi kan kẹ́kan torí pé Kóredé ń gbọ́dọ̀ ṣe ayọ̀ mi pọ̀ sí òkè ń ṣọmọ yín ni. Èmi abẹ́mi kọ́, èmi ò ń ṣọmọ yín. Ṣé èmi kọ́ ni mo bí àwọn méjèèjì ni? Máàmí tẹ wáyà dájú abiyamọ, kí ló dé?
Lóòótọ́ ọmọ mi láyọ̀ mi pọ̀ sí, ṣùgbọ́n tẹ́yàrá bá fìyàn pẹ́gí èèyàn sì mú gí ọ̀hún àwọ̀ jùnú náà Kóredé lọ́mọ mi níyà.
Lẹ ṣe fẹ́ kọ́ Kóredé pa mí lọ́mọ torí pé ẹ fẹ́ wọ jùnú ná, lẹ ṣe ní kí Kóredé wá kó wá pa ọmọ tèmi. Anyway, ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Ọkọ mi, ìyá yín lọ wà, ó ti wọ̀ náà lé. Ẹ kọ́mọdé láàárọ̀ ọmọ ọmọ gbá, kò sí ní tó ṣe ọ́ tí ò tí ì ṣẹlẹ̀ sẹ́nìkan rí nílé ayé. Tiẹ̀ kí ọjà kọ̀kọ́, tiẹ̀ kí ó sì jẹ́ parí, kó o sì wá máa wò ó kádàrá ẹ̀dọ́ ò lè yẹ̀ láyé, àkọọ́lẹ̀ gan ò sì lè tà sí.
Ìyá àbá, ṣé àyànmọ́ mi ni pé ìyá tó bí mi wá sáyé kó má fìfẹ́ hàn sí mi, ṣe ló dàbí pé mo wáyé ìyá.
Padà, ẹni tí ó bá ti ga láyé yẹsẹ̀ rí ó tìrín, tí ó bá sì ti sógo kò sógun.
Ìyá àbá, ṣé dandan ni ẹni tó bá fẹ́ lógo ni dandan kó tó lógun ni?
Ọmọdé sí ọ, ṣé wọ́n mọ̀ wípé ogun ní máa mú yàn rìnrìn àjò ògo? Ẹni bá wá jagun tó ṣẹ́gun òní òkòkò gun.
Tó tó gun.
Èmi ò pé togun o, ìkógun ìkógun.
Bẹ́ẹ̀ ni, ìkógun ni tẹni tó ṣẹ́gun. Àdùnní, má fi gbígbọ́ sí aláìgbọ́.
Mo dúpẹ́, mo dúpẹ́. Ọ̀rọ̀ ẹ ò yé mi. O ò ṣe kúkú sọ ibi tó ń lọ gan-an pàtó. Kí ló tó ń sọ̀rọ̀ nígbà tó ń pọ̀fọ̀? Torí gbogbo àlọ́ àpamọ̀ àti àpagbè tó ń ṣe kò yé mi o.
Ó dáa. Kókó inú ìwé ìròyìn ọ̀rọ̀ tí mò ń sọ ni wípé má gbógun ti ọmọ yìí mọ́.
Ọmọ wo?
Kóredé, tí Kóredé bá jàjà ní ìṣẹ́gun, kó má wàá di wípé ìwọ ni ìkógun tó máa kó. Àmọ́ tó o bá fi ara ẹ sí ipò tó yẹ kó o wà, ìwọ ló máa wá kó ìkógun bá. Òun ni mo ṣe ń sọ tèmi fún ẹ báyìí.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àti kógun Kóredé, àti kógun tó fẹ́ kó lọ àti tó fẹ́ kó bọ̀, mo yọ̀ǹda ẹ̀.
Ẹ ó dáa. Mo mọ̀ pé ò ní gbọ́. Torí èmi tó tọ́ ní ẹ̀mí ò mọ̀. Mo mọ̀ pé ò ní gbọ́. Mo kàn ní kí n kàn kọ́kọ́ fi ìyẹn náà ṣáájú ọ̀rọ̀ ni.
Kí ló fẹ́ kí n ṣe gan-an? Ṣé bí Kóredé ṣe ń disgrace mi kiri tó embarrass mi kiri ẹ̀, ṣé òun ló fẹ́ ni? Society ladies ní wá ń gbòòrò ẹ̀pọ̀ ìlú mọ̀ọ́kún tá à ń ṣe. Kọ́ lèmi ni mo bí, èmi ni ìyá disable, èmi ni mo bí dìdìrìn lọ́mọ, atata tó pé èmi ni mo bí. Kò síbi tí ò lè fẹsẹ̀ nìdé. Àwọn ìyá àjàbá wọn papọ̀ síra wọn. Adàfìlà bójú àlọ́ wọn mọ̀ tọ́pa. Adẹ̀ ń sọ̀rọ̀ òdẹ̀ ń sọ̀kan náà. Ṣé kò yẹ kí wọ́n gan kó sáìdì mi ni?
Wo, ṣé o mọ nǹkan tó máa ṣe fẹ́mi báyìí? Wọlé lọ pé Kóredé fún mi, mò ń mú lọ. Màá lọ tọ́jú ẹ̀ fúnra mi.
Ṣé Kóredé atantoto àbí Kóredé wò?
Nǹkan tó bá wù ẹ́ ni kò pé. Pé Kóredé fún mi, màá lọ tọ́jú ẹ̀.
Anyway, Kóredé ti wà lọ́dọ̀ màmí. O lè lọ gbà ń bẹ̀.
Ẹ́ o send Kóredé padà sí village.
Mi ò lè gbà kó má bà mí lójú jẹ́.
Tó bá ní kó pa abiyamọ wá, abiyamọ rèé o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá abiyamọ o, wò ó Àdùnní. Tí ò bá jẹ́ pé èmi àti ẹ jọ ṣe kékeré dàgbà tí mo mọ̀ ẹ́ láti ilẹ̀, màá ní báyìí ò kàn rí hẹ́ńbì kan ni. Ọ̀rọ̀ tọjọ́ ìkúnlẹ̀, ọjọ́ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ìwọ obìnrin yìí.
Kódà bẹ́ẹ̀ pé mo mọ̀ pé bó ṣe máa rí ni màá ti ṣẹ́yún ẹ̀ sọnù tàbí kàn ti rọ́pàá ńgbà tí mo bí i. Ṣé ò gbọ́ nǹkan tá à ń wí ni? Abirùn ọmọ, kí mo fẹ́ fi ṣe? Ta mo fẹ́ sọ fún pé mo fẹ́ lábirùn ọmọ? Adẹ̀ ń wí, adẹ̀ ń wí, òdẹ̀ ń tẹnu mọ́kàn náà. Ṣé mi ò gbìyànjú tó ní? Ẹbí mi mo tọ́ tó fi dàgbà tó bó ṣe tó yẹn. Ṣé bó ṣe wá embarrass mi kiri yẹn nìwọ láìkì ni?
Abiyamọ tiẹ̀ lágbára.
Èmi kú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí mi bí. Ṣé mi mọ̀ pé bó ṣe máa yà ni? Mo dára mi lẹ́bi pé mi ò ṣẹ́yún ẹ̀ sọnù nígbà tí mo ní.
Ìwọ ló ní ilé ayé ẹ, tó bá ṣe wù ẹ́ ni kò ṣe.
Nǹkan tí mi bá yín sọ látẹ̀kàn tẹ́ gbọ́ onípa gidi yín ti pọ̀ jù, bọ̀dá Kóredé. Agídí yín pọ̀, ẹ kàn wọ́n máa ranjú níbí lálẹ́ ọ̀nà. Ẹ má bínú, ẹ má bínú pé mo bu yín o. Agídí yín ti pọ̀ jù. Ẹ lọ sí àyà Èkó, Èkó, ẹ dẹ̀ padà bẹ́ẹ̀ pẹ̀lú agídí. Ẹ tún bá mọ́mì ṣàgídí lọ́hùn. Tó bá jẹ́ pé mi ni mo lọ sí Èkó, ẹ mi ní padà wálé mọ́. Agídí yín pọ̀.
Tótì, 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 tó bá ti mọ ọ̀rọ̀ tó yẹ tó dá tí, keep your mouth shut.
Kí lẹ̀ ń sọ?
Keep your mouth shut o. Torí ohun tó yẹn ti pé èmi ò mo ládìdí, mo ládìdí. Báwo ló tó mọ̀ pé mo ládìdí tó mo ládìdí ni?
Ẹ ní.
Mẹ́mi wo gbogbo nǹkan tó máa tọ̀, má tọ̀ gbogbo ìyẹlẹ tó ń tọ̀ bí mi o. Mọ́mí tó ń tọ̀ yìí, àwọn kọ́ ló bí mi.
Ẹ. Bọ̀dá Kóredé, nínú ìtàn táwa gbọ́, àwọn òsì mẹ́gbà tán bí yín o. Bọ́ nínú ìtàn táwa gbọ́ ni pé ìgbà tán bí yín tán lẹ́kọ̀ọ́, wọ́n wá gbé yín fún màmá lábúlé, àwọn náà bí yín.
Mọ́mí tó ń tọ̀ yẹn, o fẹ́ mọ yìí tì pé àwọn kọ́ ló bí bàbí.
Ṣé mo fẹ́ mọ̀?
Kóredé, Kóredé, Ọlọ́run ló sọ pé o máa bá a pàdé yẹn. Lẹ́kùn mo ti wọnú mọ́tò tí mo ti lọ ni. Wọn ò ní jẹ́ kó wọlé, mi dẹ́ ń bá tèmi lọ ni. Wọn ò ní jẹ́ kó wọlé. Wọn náà bó ṣe múra bí ẹni tán ṣẹ̀mọ́dé látòkò ẹ̀gàn. Káwọn àlejò wá pàdé ẹ̀ ń bí kí ni wọ́n á sọ. Ó kàn máa ń jẹ́ kí n ronú ṣáá nílé ayé. Wọ́n á wá ní bóyá ìyá ẹ̀ fi ẹ́ ṣoògùn owó. Ọ̀rẹ́dì wọ́n ti ń sọ náà pé wọ́n lù ẹ́ ló ṣe ṣọ̀dọ̀yọ̀. Ṣé kí ni mo fi ẹ́ ṣe? Ẹ́ èmi dẹ̀ kọ́ lọ́lọ́run tó dá ẹ tó dá ẹ bó ṣe dá ẹ. Mo sì tó bá ti fẹ́ wá pè mí, má wá síbí àbí kó ní kí màmí wá. Ó wá débi ó wá ní wá múra bí ìwọ náà wo báàgì tó fi gbàṣọ, wo ohun tó wọ̀.
Ẹ má bínú. Lóòótọ́ yẹ kí n tọ́ fún yín pé mo bọ̀ lọ́dọ̀ yín, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín tọ̀, yín tọ̀rọ̀ ní pòun. Ọ̀rọ̀ tí mo fẹ́ tọ́ wọ́n náà wọ̀n pẹ̀lú yín ni. Mọ́mí, ìtọ́ tó tẹ̀lé ni pé ìtẹ́ tí mo tọ́, mo ti tẹ́ télọ̀ tí mo tọ́, mo ti perfect, mo ti mọ̀ te. Mo wá wò pé kí ló yẹ kí n tún te. Màá ní tí n tẹ̀ dáàmú. Tí bá tẹ̀ dáàmú, màá lọ sí yunifásítì. Tí màá lọ sí yunifásítì, màá fi kó gbogbo télọ̀ tí mo tọ́, màá fi kó lóté, màá ta píapíá. Àwọn èèyàn máa pè mí lọ́tùn lósì pé ní mo ti da píapíá o, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìyá máa ta píápíá.
Bẹ́ẹ̀ ni mo ta píapíá.
Píápíá náà ni wọ́n ń pè é.
Ṣé mi mọ̀ ọ́ tọ́ ni?
Ah! Ó mọ̀ ọ́ tọ́. Ó mọ̀ ọ́ tọ́ jù bó ṣe ń tọ́ iná náà ṣe máa ń tọ́. Mánàmáná tata tótó. Ṣé ìwọ náà ló rán aṣọ ilé tó lẹ̀?
Èmi ni, èmi ni, wọ́n tẹ̀, mo ná, àwọn èèyàn pè mí káàkiri pé.
Ah! London papa àbí London tailor? London tailor àbí London papa?
Táwọn fi wọ́n pè kíkí mi.
Wọ́n ń pò kìkì ẹ̀. O tí ẹ̀ mọ̀ ohun tó wọ̀. O mọ̀ bí tọ́rọ̀ ẹ kù sí. Èmi, kémi wá mú wá tí wọ́n fẹ́ fi ṣe, fẹ́ ṣe wàyẹ́tì. Èmi rò pé o tiẹ̀ ti wọ yunifásítì ọ̀hún ni, àṣé ò tí ì ṣe exam rárá.
Tètè mo fẹ́ àbúrò ni.
O fẹ́ powó, o fẹ́ powó tó máa fi ṣe wọ yunifásítì àbí tó máa fi ṣe wàyẹ́tì.
Bẹ́ẹ̀ ni, búbọ̀.
Pọ̀pọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀.
Èmi ò lówó. Èmi ò lówó tí mo fẹ́ fún ẹ. Torí mo rí pé o amúniṣẹ́ lọ́hùn ni ẹ̀mí dẹ̀ níṣẹ́ lọ́hùn lára ẹ.
Oh mom, mom mi ti ra alert now. Àtẹ̀kọ́ mo ti ń tẹ fóònù, mo tẹ fóònù mi ra alert. Mom, kí ló ń ṣẹlẹ̀?
Ayọ̀ mi pọ̀ sí. Mo ti sanwó ẹ. Ṣebí ₦25,000 ló pé? Mo ti san sàkáǹtì.
But mi tí rí mummy.
Ẹ network problem báǹkì tiẹ̀ nìyẹn, mo ti sanwó. Wọ́n dẹ̀ ti yọ owó nú àkáǹtì tèmi. ₦25,000 ló wá ń torí ẹ̀ ní mi lára.
Mummy, mummy ṣe dẹ̀ sure báyìí?
Ṣé màá purọ́ fún ẹ? Ṣé o fẹ́ wò ó bí?
No, kò need, I trust you, mom. Mom, my mom. Ebo.
Àtọ̀, yóò mọ́mí tọ́ mi pé wà ní o ní ẹ̀pẹ̀ tó, o ní ẹ̀pẹ̀ tẹ́ ọmọ yìí ló mi tó kó o lè tí mi. Lójú ẹ̀ ò ní lọ́pọ̀lọ́ rárá, ó yá tí mi.
Mom, níbo leléyìí gbà wọlé? Ó yẹ kí ẹ bá wa solution sọ̀rọ̀ ayé ẹ o.
Tẹ́mi, èmi ló bá sọ̀rọ̀, mọ́mí tẹ́ gbọ́.
Ṣé o ò ní solution? Ṣé kí ló kàn ẹ́? Ayọ̀ mi pọ̀ sí rí ẹ lórí ìjókòó kò kí ẹ. Ṣé o dágbére fún pé ò ń bọ̀ nbí? Àbí torí tí ẹ ló ṣe wá bí? Anyway, mi ò lówó tí mo fẹ́ fún ẹ kó lè gbẹ́rù ẹ kó máa lọ ibi tó ti wá.
Èmi tí mo bẹ̀rù lọ, tẹ́ bá ti fún mi lówó, tọ́bí ìlú àpò, èmi ò níbi wọ́n tí mo lọ.
Kú oríire ọ̀rẹ́ mi. Congratulations, my dear. Congratulations. Mo ṣẹ̀tún bẹ́ẹ̀ wò tán sínsìn online ni.
Inú mi dùn.
First attempt. Ó dẹ̀ bó gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ olóríire ni ẹ́ o. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Wàá máa ṣe oríire. Má wàá jẹ́ kí ọkùnrin kankan tàn ẹ́ jẹ o. Torí àsìkò táwọn ọkùnrin máa ń tàn yín jẹ, age yẹn ló wà yìí. Wọ́n á sọ fún yín pé àwọn lè sòkè dilẹ̀, bàbá àwọn ló ní gbogbo Nàìjíríà, irọ́ ni.
Ó fẹ́ tàn ẹ́ jẹ kókó bá ẹni. Báyìí tí kò bá ẹ tán á sún síwájú. Bọ̀ tó bá farabalẹ̀, tó bá kàwé ẹ̀, tó mọ ibi tó ń lọ, tó mọ nǹkan tó ń ṣe, tó níṣẹ́ gidi lọ́wọ́. Ọ̀ wàá máa fọkùnrin ṣakọ, wàá máa ṣà, wàá máa rọ̀ ni. Ṣó ti gbọ́? Congratulations. Ah, mo rí i pé o brilliant. Ọpọlọ bàbá ẹ̀ ló mú, bàbá ẹ̀ ló jọ. Torí ńgbà tá a wà ní school, genius ni bàbá ẹ̀. Abẹ́fẹ́ máa claim glory.
Àti òun ta sí mi nìyẹn o.
Ìwọ ló ní ni, ṣé mi ò mọ̀ ẹ́ ni? Ṣé bá wo èmi àti yẹ́lá jọ ń jókòó ńgbà tá a wà ní secondary school. Olódo ni o.
Lójú ọmọ mi.
Kéènì ṣé lọ́nu mo pa ni? Mo tiẹ̀ mi ìfá ìmọ̀ pọ̀npọ̀n yẹn pàdé torí ìgbà yẹn ni wọ́n jẹ́ kí n ṣáà máa manage bí ó ṣe ṣe iná jẹ́ máa ló nǹkan mi.
Pẹ́ńdọ̀ pẹ́ńdọ̀.
Máa ń jókòó, kí ló mọ̀?
Ẹ tún tòótọ́, ẹ tún tòótọ́. Lọ́rọ̀ ọ̀rọ̀ tí mo bá ni mo bá tí mo tún bọ̀. Tẹ́yí ìyá, ó ti yé yín, ó ti pẹ́ tí mo ti tọ́ pé mo fẹ́ rí yín, ó ti yé yín, mo máa inú mi dùn pé mo rí yín, ó ti yé yín. Ọ̀rọ̀ tí ọmọ yín tẹ̀ ń tọ́ ẹ, mo appreciate ẹ rí bọ́mọ yẹn ti báyìí, ẹ̀yin ọmọ yẹn ó pìtì gan, èmi náà dẹ̀ pìtì, ó ti yé yín. Ẹ tọ́ tẹ bí wáìkì wáìkì lọmọ yín tẹ tó dẹ̀ mú, èmi náà fẹ́ lọ sí wàá, mo fẹ́ tẹ, èmi náà fẹ́ tẹ yunifásitì, èmi náà fẹ́ lọ sí yunifásitì, ẹ bá mi bá mọ̀ mi tọ̀ kó ń tọ̀ tó lọ, èmi náà fẹ́ lọ yunifásitì, ẹ tó.
Oníranù ń fẹ́ pt. Ṣọ́kùnrin máa ń pt náà fẹ́ pt. Ṣọ́kùnrin máa ń pt. Bó ló ti ń bọ̀ gan kó tó dàbí sọnù, bó ló ti ń bọ̀?
Ọ̀dọ̀bọ̀ tábìlì bí mo ti bọ̀.
Níbo ni àwọn wà?
Ní dáyàjì.
Ní táyàtì. Ọlọ́mọ ẹ̀kí mọ́tò pa ẹ́ dànù lórí títí Èkó yìí.
Mọ́tò yìí bá mi o.
Mọ́tò yìí pa ẹ́.
Mọ́tò yìí bá mi o.
Ṣé bó ṣe da fìlà sójú tó ṣe rìn bójú tó fi rìn láàrin títì náà ni?
Ọmọ ìjọba ni mí.
Ọmọ tọba ni ẹ́. Ṣó tán? Àwọn tí mọ̀ pé ọmọ ìjọba ni wọ́n máa ń yà fún yín, mọ́tò á máa yà. Bẹ́ẹ̀ rìn láàrin títì gan wọ́n máa yà fún yín. Gbọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Tó o dojú tì mí, tó fún mi lọ́mọ alálùbáríkà, tó fún mi lọ́mọ tèmi, tó fayọ̀ mi pọ̀ sí, tó fi rọ́pò ọmọ yìí fún mi. Tí ò ń ṣe pé eléyìí nìkan ọmọ àríbanújẹ́ yìí nìkan ló fún mi. Ọmọ tọpa nẹ́mí, ọmọ tọpa nẹ́mí àtàtàntótó tí ò ń ṣe òun nìkan ló fún mi. Kí ni bíbọ̀ ní bá fojú sí? Ah!
Ọ̀rẹ́ mi, ah ah, ẹ̀ tá a bá ń sunkún a máa ríran o. Èmi ni mo lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ ló ń jáde lẹ́nu ọmọ yìí. Ẹ́ owó wà, o ní everything, ó wà okay láyé ara ẹ. Ọlọ́run kẹ́ ẹ. Ẹ́ nǹkan tó kù fún ẹ báyìí ni bó ṣe máa support ọmọdé yìí. Support ẹ̀ náà, ó need encouragement.
Mo ti gbọ́, mi sọ pé mi ò sponsor ẹ̀, mi sọ bẹ́ẹ̀. Àmọ́ ọmọ tí ò ní WAEC, a ní kó ṣe ní kò rí ṣe. Kò rí kankan tó fẹ́ ṣe. Ṣọ́ọ̀fẹ́ náà fi ń lọ yunifásitì. Àwọn tó gbọ́n táyé ń wí gan wọ́n dàn ṣọ́ ọmọ tó ń wí. Kátólẹ́ni tí ò gbọ́n tó ń sọ. Àtàtàntòtò àti ní kó lọ kọ́ṣẹ́ fashion designer kó kọ́ṣẹ́ bọ́n ṣe ń ránṣọ. Nonsense ló ń ṣe kiri ebó náà rèé.
Ẹ̀tọ́ mọ́tò ẹ̀tọ́ tó yọ lọ́mọ. Tèmi yàtọ̀.
Ó try.
Tèmi èmi mo yàtọ̀ o.
Ó try o ọ̀rẹ́ mi. Ó try.
Ṣé wàá ṣáà máa gbàṣọ fún kó máa bẹ́ẹ̀ yán?
Encouragement ló need báyìí.
Àní ṣé wàá máa gbàṣọ tiẹ̀ fún kó máa rán?
Ẹgbẹ́ wa máa lọ.
Màá gbé fún.
Ọmọ alálùbáríkà, kí ló kù ń sìn? JAMB, mo ready láti sponsor ẹ̀ dé any level tó fẹ́.
Mọ́mì, ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run o, wọ́n lẹ́tẹ̀lẹ́ ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run. Èmi tí mo jẹ́ ọmọ yín, èmi tí mo jẹ́ ọmọ yín, kó yẹ dé di tẹ́lọ̀ ẹ bọ́tọ̀ mi kò tí wàhálà. Ẹ wo mọ́mì, màá tẹ kọ̀kọ́ fún yín, màá bójú yín má bò ẹ rí. Tẹ̀lé lẹ́yìn bóyá tóbi tó yìí, ó máa dìde, tó bá dìde, àwọn máa pò lóde. Ẹ rò pé àtọ̀nù ló bá yín pélé. Wọ́n lẹ́tì bá ti bójú yín wo ẹ̀yìn yàn wò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ṣe bẹ́ẹ̀ ni kò tí wàá yà.
Má jẹ́ kó tó yẹn.
Ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ.
Ní 10 minutes ká wò bóyá owó yẹn máa wọlé. Tí ò bá ti wọlé, èmi á wá sí street, máa lọ sí bank, máa lọ bá wọn fà. Ó kú jẹ́rìí mi pé màá lọ. Ok, later, ó dàbọ̀ díẹ̀. Ayọ̀ mi pọ̀ sí, my dear.
Màmá ẹ̀.
Báwo ni?
Àwa o.
Kí ló ṣe wọ́n? Kí ló dé tó ń ranjú? Ta ló ń ranjú mọ́?
Ọ eléyìí ti ní problem láti ilé wa.
Kò tí wàá yà. Èmi náà ti understand pé kẹ́ jáde tẹ wá, ẹ̀yin mo fẹ́ bá rí, mo fẹ́ lọ́rọ̀. I want to ask you question. Mo ti fẹ́ kí dá mi lóhùn. Mọ́mì, tẹ́ ẹ̀yin kọ́ lẹ bí mi ni. Torí láti ìgbà tí mo ti dàgbà, tí mo ti nínú bọ̀n, tí mo ti gùn tó bí mo ti wà yìí, mi rò pé ẹ tọ́jú mi rí. Ẹ tọ́jú mi rárá. Láti ìgbà tí ẹ ti bí mi, ẹ tọ́jú mi rárá. Pọ́pì yín nìkan lẹ̀ ń tọ́jú.
Mọ́mì, ẹ kìlọ̀ fún ọmọ yín o. Ajá ń jẹ́ puppy, èèyàn lèmi o. Má fi mi wé puppy o. Ó jẹ́ yára ẹ̀ brain. Kó dẹ̀ gbẹ jù yẹ wo.
Ẹ ẹ̀gbọ́n ẹ̀ ní má rí.
Èmi ní èèyàn tètè wà rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ kọ̀tọ́ fún mi. Tẹ́ ẹ̀yin kọ́ lẹ bí mi ni, ẹ jẹ́ tèmi mọ̀.
Torí eléyìí tẹ̀ ń bá mi tèmi láìtẹ̀. Nǹkan tí mo tẹ̀ fẹ́ ni pé ẹ dá mi tì, ẹ dá mi tì tọ̀nà, ẹ dá mi bọ́ tọ̀nà, ẹ dá mi tì.
Ọ kò sígbà tó ní padà já sẹ́ni tírélà.
Ayọ̀mí pọ̀ sí lórúkọ ẹ̀ ń jẹ́, ṣé ò ń jẹ́ mọ́mì ni? Èmi ló ń bá sọ̀rọ̀, jẹ́ kémi dá lóhùn. Kóredé, ó ní o fẹ́ mọ̀ bóyá èmi kọ́ ni mo bí ẹ, àbí ìwọ fẹ́ wá ìyá mi fúnra rẹ̀? Tó bá rí bẹ́ẹ̀, o free láti lọ síbikíbi tó bá wù ẹ́ kó wá ìyá lọ, torí pé èmi ò bí ọmọ ìbànújẹ́. Gbogbo àti mo bá ti ń rí ẹ, ó máa ń bà mí nínú jẹ́ ni. Ṣé o fẹ́ gbọ́? Èmi kọ́ ni mo bí ẹ.
Pẹ́ẹ́lí tutù, táǹpẹ́rì tutù, àìhótẹ́tọ́ǹtù lọ́nà tó tọ́ ti tẹ̀ ilẹ̀ bí mi. Èmi náà tọ́ bẹ́ẹ̀ náà. Tí mo nǹkan tí mo pẹ́ látàrí ọ̀hún lẹ́tẹ̀ ìtọ́ yìí. Èmi náà wò ó, mo wò ó, tí bá yìí ti bí pọ́pì máa yí. Tí mo yìí ti bí pọ́pì náà ni. Tí mo tún yìí ti bí pọ́pì ni. Àbí kí n máa tá káàkiri láì tẹ̀ pé irun ló lé mi káàkiri. Ẹ ti wá tán ti pé ẹ̀yin tọ́ lẹ bí mi. Kò tí wàhálà. Kò tí wàhálà, màmá lọlé màmá mi lọ́rùn. Tójú màá padà lábúlé kò tí wàhálà. Ẹ jẹ́ màá lọlé.
Ah.
Ìyá.
Ṣàánú mi, mi ò irú wàhálà tó pọ̀ tó báyìí nílé ayé mi, ọlọ́mọ ẹ̀ kí n fọwọ́ ara mi ṣe ra mi.
Ah, mọ́mì, ṣé ẹ ti ń lọ ni?
Bẹ́ẹ̀ ni mo ti ń lọ.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Kí ni nǹkan yẹn?
Owó tí mo béèrè lọ́wọ́ yín, of course.
Ayọ̀ mi pọ̀.
Màá.
Ayọ̀ mi pọ̀ sí.
Màá.
Ṣọ́ra ẹ gan o, má pín mi lẹ́mìí o.
Ah.
Kí ni mo ṣe fún ẹ gan? Ṣé o rò pé mò ń jalè ní àbúrò pé mò ń fọ́ báǹkì? Ǹjẹ́ ta mo fún ẹ ₦50,000?
Mọ́mì.
Kí ló fi ṣe? O tún ní kí n mú mi wá sí i.
And so? Mọ́mì, ẹ gbọ́ kò tẹ̀sán ẹ ní ìjẹta lẹ fún mi 50,000. ₦50,000 ní ìjẹta. Ó ti jẹ́ ti da past now. Ìyẹn ti da past.
Ó dáa, kí ló fẹ́ fowó yẹn ṣe?
Ẹ tún béèrè pé kí ni mo fowó ṣe. Mọ́mì jẹ́ gan-an ló bí mi nú bẹ̀. Báwo lẹ ṣe máa béèrè lọ àdúrú mi pé kí ni mo fowó ṣe? Mo dẹ̀ ní right láti gba 50,000.
O ò ní lẹ́ẹ̀tì láti gbà lọ́wọ́ mi.
Mọ́mì, mo ní right àti gbowó lọ́wọ́ yín.
Ayọ̀ mi pọ̀ sí, o ò ní lẹ́ẹ̀tì lọ́lọ́jáde.
Ṣé ẹ fẹ́ jẹ́ kí n lọ jalè ni? Mọ́mì, this is not fair now. For wa okay.
Lọ́jàlè sẹ́kọ́lẹ̀ làwọn ẹgbẹ́ ń jà lọ́jàlè. O ò lè pa mí, èmi kọ́ ni mo pàyà mi.
Mọ́mì, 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 ṣé ọmọ kékeré lẹ pè mí ni?
O ò lè pa mí. Ta lórí ibi tó wá ń fún mi lówó? Torí náà ló ṣe láti lọ ṣẹ́kọ̀ owó wá.
Mọ́mì, ṣé ọmọ kékeré lẹ pè mí ni?
Òun ló ṣe láti lọ ṣẹ́kọ̀ owó wá.
Ṣé mi mọ̀kàn tí mo lè fowó ṣe ni?
Òun ló ṣe láti lọ ṣẹ́kọ̀ owó wá.
Mọ́mì, mi like ẹ o.
Nà mí, nà mí, ayọ̀ mi pọ̀ sí, nà mí.
Mọ́mì, mi like ẹ o. Mọ́mì, mi like ẹ o. Mọ́mì, mi like ẹ o.
Ah, èmi ò lè fà àwọn ará lélẹ̀ ṣùgbọ́n páwọn àwọn ló dìbò fún wa. Ah, eléyìí tó yẹ pé lẹ́yìn ìbò tí kálukú máa jókòó sàbújá máa ṣe fàájì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí láti máa mọ ibi tó ń dùn wọ́n. I'm always with my people. Yes, for the next one week now, mo máa wà pẹ̀lú wọn ni. Bẹ́ẹ̀ ni, a máa ríra. Ah, ṣàlàáfíà ni. Ẹ wọn ò dá ẹ lóhùn ni.
No, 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 kò tí ì mo fẹ́ rí yín ní pátá ni èmi fẹ́ rí yín.
Ah,
Ó ti pẹ́ tí mo ti ń fẹ́ rí yín tipẹ́tipẹ́. I have gift I want to give to you.
o ní gift tó fẹ́ wá fún mi.
Bẹ́ẹ̀ ni ẹ.
Ah,
Ó wà ní títọ́ sí ọtí. Ó ti pẹ́ tí mo ti ń wá yín, ó ní tẹ̀. Mo fẹ́ yín ni, mo fẹ́ yẹ tẹ̀ wọ̀. Fẹ́ tẹ̀ wọ̀ dáadáa.
o fẹ́ wá fún mi lẹ́bùn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah,
Èmi mo rán, èmi.
ìwọ fúnra rẹ ló dẹran
Bẹ́ẹ̀ ni, tailor ni mí.
tí lónìí. But báwo ló ṣe mọ size mi?
Nínú ti tẹlifíṣàn mo ti máa rí yín lẹ́ẹ̀mejì. Mo máa rí yín.
Inú tẹlifíṣàn ló ti rí mi.
Bẹ́ẹ̀ ni.
And through that ó dẹ̀ mọ size mi.
Bẹ́ẹ̀ ni. Àbí kí má rí yín ni. Máa ta píapía bẹ́ẹ̀, ó bọ́ fine bó ṣe wà yìí, ó ta píapía bẹ́ẹ̀ tẹ̀ wọ̀.
Ah, ó dáa, o ṣé, mo dúpẹ́ o. Ṣàdúgbò bíbà yìí ló ń gbé?
Bẹ́ẹ̀ ni, the street apá kejì náà ni mo máa ń pè. Ọ̀dọ̀ grandma mi mo máa ń pè. Bẹ́ẹ̀ ni.
Kó drop number ẹ fún SA ní gate tó ń attend sáwọn èèyàn yẹn.
Ó lágídí. Ó lágídí, ó fẹ́ lù mí lẹ́tọ̀ọ́ yẹn.
Irọ́, irọ́, màá pè kó tó débẹ̀, màá ní pé kó fún ẹ ní nǹkan kó tó máa lọ.
Ó dáa. Ibà, mi ò fẹ́ o. Nǹkan tí mo fẹ́ ṣe fún yín ni mo ṣe fún yín. Ẹ ṣé gà, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ tẹ̀ bá mi wá aṣọ yẹn, ó wà very important, ẹ ṣé o.
Ah.
Ó dàbọ̀.
Ó tilẹ̀kùn ni.
Yes. I told you pé eré tí mi ò bá ẹ ṣe rí, màá bá ẹ ṣe léni. Nǹkan tí mi ò dẹ̀ ṣe fún ẹ rí, I'm gonna do it today. I told you I am the king of the jungle. Mo tilẹ̀kùn, but unfortunately, ilẹ̀kùn yẹn ò ti dáadáa.
Oh yes. Ó tilẹ̀kùn ló ti wá mọ́ ilẹ̀kùn yẹn ò lè ti dáadáa. Torí Orí ilẹ̀kùn yìí, àjọ ní ni.
Ilẹ̀kùn wo?
Eléyìí of course.
Holy Ghost fire, Ọlọ́run ò ní jẹ́ kò ń ṣe mi.
You mad? Na me dey follow talk.
I no know say una me now. Oh yeah, who come first? Who come first? Ah, but
Yeah.
baby, this one wey you do for me no good o. Ah.
Ìṣẹ̀lẹ̀ ni ó gbé wọn déta. Ìṣẹ̀lẹ̀ ni ó gbé wọn déta. Ìyàwó sì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo wí tó. Kí ẹgbẹ́ ọ̀rọ̀ sọ́kọ́ yín lẹ́nu. Àwọn ìgbọ́ yín máa ń pọ̀ jù. Ṣé báwọn bọ̀dá yín láyà lé?
Lẹ́ẹ̀bá.
Yóò dáa fún ọ. Nípasẹ̀ lẹ̀kẹ̀ báwo ni sẹ́?
Apa. Òbóyìnbó mo ní apa.
Kò ní dá báwọn màlẹ́kà tó dèdè ẹrú ló bòyìnbó jẹ́ fẹ́lẹ́ẹ̀bò. Eléèbò sọ pé alpha, ìwọ̀sọ díẹ̀ di alpha alpha. Mo ṣe àwọn òpè báwo ló ṣe ń dún létí. Kájí ẹ̀ fìyàn lẹ̀ mo káṣọ wá fún ẹni o. Wàá kọ̀ sáré bá mi gan ni mo dẹ̀ mowó gidi wá. Wo ṣòkòtò mi. Ibi báyìí. Ibi. Òun ló ti ya. Kó sáré bá mi ṣe kíákíá. Kí n lè máa lọ ṣó ti rí.
Èmi ò kí ná àkítà o. Atọ́ tó pààyàn, atọ́ tó tá píapíà mo máa rán.
Ṣé kìí ṣe pé ọmọ yìí ti ń ṣe èrè? Láṣọ tí mo rà ní tuntun torí Ọlọ́run tí mo ní kó o kọ̀ bá mi gán, kì í ṣe pé o fẹ́ràn complete o. Mo ní kó o bá mi mú kíní mi kó o gan kó o gan.
Mi tá ẹ̀rọ.
Akóredé. Akóredé, báwo ni?
Ẹ pẹ̀lẹ́.
Òyìnbó ránṣọránṣọ, ọ̀rọ̀ ẹ̀ náà sọ ń gbòòrò báyìí o, ọ̀rọ̀ ẹ̀ náà pariwo gidi o.
Èmi ni, èmi gangan.
Òun mo fẹ́ ránṣọ ni, mo dẹ̀ fẹ́ lò ní Sátọ̀dé.
Ìyàwó tọ̀ ní Saturday.
Tó ti bẹ́ẹ̀ ẹ gbà wo láìlọ́n yẹn ni tó bá ti rán tán wàá tún dá padà sí láìlọ́n yẹn bẹ́ẹ̀ jẹ́jẹ́.
Kò sí problem. Mo ní ti gan. Ẹ̀yin ẹ̀kí sálákìtà. Ẹ̀kí sálákìtà mò ń bọ̀.
Ṣé kìí ṣe pé orí ẹ̀ ti yí? Ṣé mi lálákìsà? Bó tiẹ̀ jẹ́ pé wọn kọ́ bọ̀dẹ̀ ilé ẹ̀kọ́ ilé kejì pé tó o bá ti débì kan o, tó o bá ti bá gbàlagbà lórí ìdúró wa àkọ́kọ́ kí wọ́n tó o lébì ìfùrọ̀ wèrè ó ṣojú jíjó bí iṣu.
Àgbàlá bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jọ àgbàlagbà ń dà wá, mo rò pé ti ṣoògùn lò, èmi ò bá ti yín wá bí o. Wo Kóredé jọ bọ́ sí kò wá wọ̀n mí jèrè ètò kò bá dá àwọn èèyàn dáadáa kó tó máa sọ̀rọ̀ wọ́n síyàn lára.
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Wò wá wọ̀n mí jọ.
Kò sì lè yá fọwọ́ sórí ẹ̀.
Ẹ̀yìn kó bá síbí o.
Kóredé bọ́ síbí jọ lórí pé àwọn
Ẹ̀yìn béèyàn bá ti lè wúlé bíi kéèrà kún mi kò lè lọ́rọ̀ rẹ lẹ́nu ní
Jọ, ó ṣe jọ.
wò ó gbẹ́nu sọ̀rọ̀ jọ wọ̀n mí wọ̀n mí.
ìyẹn èmi.
Ẹ pẹ̀lẹ́.
Style tí mo fẹ́ rán wò ó style gidi ni o tó dẹ̀ máa fit.
Kò ẹ̀yin ò ní kò sí problem. Ẹ túmọ̀ bí.
Ok.
Ó yẹ tọ̀nù. Ẹ tọ̀nù, ẹ tọ̀nù.
Kí n tán.
Ẹ bẹ yín.
Kóredé
Kò tí wàhálà, mo bára yín 2 feet lórí kan yín.
Ẹ ti ṣoògùn lòwèrè tí gbélé tó yẹ kó fi wẹ ò ti gbé mu. Mi ìdẹ̀lẹ́jẹ̀rẹ̀ wọ fúnra rẹ̀. Tó bá wá dẹ̀jọ́ tó fẹ́ wá gbàṣọ tí ó ṣàìsí ẹni wà mọ̀ pé ó ti ṣoògùn lò ó lo oṣì tó wúlé bíi ké bí arúgbó òkè.
wá Kóredé Kóredé wá wá wá. Ṣé kìí ṣe pé nǹkan tí bọ̀bọ̀ yẹn ń sọ òótọ́ ni ṣá? Torí ó kàn wò mí, ó wò mí, ó wọ̀n mí, ó dẹ̀ wò mí bí ẹni tó ti kọ́tọ̀ sí.
Bùrọ̀dá, ẹ̀yin ẹ máa worry, a kì í lo tape bí ó ṣe rí yìnyẹn. Ojú ló máa ń fi wọ̀nyí, ó ti wọ̀nyí tó bẹ́ẹ̀ fojú wọ̀nyí yẹn. Iṣẹ́ ọpọlọ ni wọ́n fi fún ni, ó ti wọ̀nyí, iṣẹ́ ọpọlọ ni.
Tó ń dán ọmọ mi tó ta píapíà. Ẹ àwọn wà ń bẹ̀.
Wá ṣé ojú ló ṣe sí àbí? Ojú ló ṣe sí?
Ọpẹ́ yọ yìí.
Wo ààrẹ tí mo gbé wá fún ẹ, èmi ò lówó tí màá fún ẹ báyìí. Tó bá parí ẹ̀ tó ti wà òkè ni màá tó wá fún ẹ lówó. Ní ìní sanwó báyìí.
Kò tí wàhálà, kò tí wàhálà. Ẹ̀yin ẹ máa yọ, ẹ máa yọ tó bá ti dọ̀tún da. Tẹ́ bá fẹ́ àbá, ẹ wá bùn mi lówó, tó bá ti da, ẹ má bùn mi lówó.
Dípò ọ̀rọ̀ iná sango lẹ́gbẹ̀ẹ́ mo fi gbàṣọ wá fún ẹ o.
Màá rán, màá bẹ́ yín sí lọ́rùn. Ẹ pẹ̀lẹ́, ẹ wọ́n tóbi o.
Ìyá wa. Ẹ Kóredé, dìde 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 dìde.
Ẹ ṣeun o.
Ìyá.
Ó bẹ̀yẹ̀, ó bẹ̀yẹ̀, mo tó ti wọ́n, ó bẹ̀yẹ̀, ó fi ti wọ́.
Bẹ́ẹ̀ ni, ó nídìí tí mo fi wọ̀. Ìyá jókòó.
Èmi ò fẹ́ jókòó mọ́ tèmi.
Bàbá mi, mo ṣe mo dúpẹ́ o.
Jókòó jókòó jókòó.
Jókòó, wọ́n ní o jókòó. Wọ́n ní o jókòó.
Kóredé. Ìyá wa, èmi ni mo rán Kóredé sí yín.
Ńlọjí ẹ̀rí mi, ìyá mi ti ẹ̀yà. N bò ní nánárébù pé kémi òun kájọ wá o. Mo ní nǹkan dé àbí aṣọ tó gbé wá ní ọ̀dà ọ̀ràn màdé o. Wọ́n máa jẹ́ àdágun nánárébù o.
Mo kí i pé ẹ kú oríire, ọmọ gidi lẹbí. Ọ̀kan ṣoṣo ọmọ tó pójú owó ó dáa ju ẹgbẹẹgbẹ̀rún ọ̀ṣunṣun.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nírú ipò tó wà yìí ni wọ́n máa ń rò wípé wọn ò lè wúlò fẹ́ bí fara wọn.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ torí pé Olúwa bá mọ ìdí tó fi dá wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ jẹ́ gbajúmọ̀ tó jẹ́ honourables bíi tiwa, tí wọ́n bá ti rí àwọn bóyá abarapá tàbí àwọn àkàndá tàbí àwọn tó kù díẹ̀ káàtó fún, wọ́n máa ń ṣe bí pé wọ́n yìí ṣe èèyàn.
Bí Ọlọ́run kọ́ dá wọn.
Bíi pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí ni wípé ijó wà nínú arọ, ẹsẹ̀ ni ò jẹ́. Irú àwọn ọmọ báyìí bí wọ́n bá rí alátìlẹ́yìn, wọ́n á dábìrà. Iṣẹ́ tó Olúwa ọba dẹ̀ fi rán àwọn kan nìyẹn o, ṣùgbọ́n wọ́n kọ̀ láti jẹ́. Ṣùgbọ́n èmi o, èmi ṣetán láti jẹ́ iṣẹ́ tó Olúwa ọba rán mi sí. Lọ́jọ́ tí mo kọ́ rí, èmi tiẹ̀ kọ́ ṣe bí pé ara àwọn tó máa ń gbowó ni. Torí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń wá sọ́dọ̀ àwa honourables àbí lọ́ọ̀dọ̀ àwọn tó jẹ́ gbajúmọ̀, owó ni wọ́n lọ ń tọrọ ńbẹ̀. Kò sí ẹni tó ń rò wípé kí làwa gan lè ṣe fún wọn. Lára wọn ni mo tún pè o. Mo tiẹ̀ ń béèrè pé ó yá ẹsẹ̀ ẹ wá rí kí lòun fẹ́ ń tiẹ̀. Ló wá lòun ò fẹ́ nǹkan kan o. Ó lóun gan tó fẹ́ wá fún mi ní nǹkan ni. Àá! Ó fẹ́ fún mi ní nǹkan. Ká má fọ̀rọ̀ gùn bó ṣe gbé aṣọ yìí wá nìyẹn. Kò dẹ̀ mọ̀ mí, ẹ wo bó ṣe rí.
Bẹ́ẹ̀ tí ẹ̀ rí.
Ah! Eléyìí ó jẹ́ ìyàlẹ́nu púpọ̀ fún mi. Ọkàn mi wá ń sọ fún mi pé ó nídìí àrà t'Olúwa bá fi rán. Èmi náà dẹ̀ fẹ́ jẹ́ kí ògo Olúwa kó yọ lára ẹ̀.
Bàbá mi nánà rébù, ẹ ṣé.
Màmá, ẹ jókòó.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tí n bá ní kó wá kó má mú yín dání, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé òde òní tí wọ́n bá fa ọmọ ọlọ́mọ mọ́ra, ó ní nǹkan tí wọ́n tún fẹ́ lò lára ẹ̀.
Ayé òun ti ṣòro o.
Ayé ṣòro. Ṣùgbọ́n nígbà tó ti mú màmá ẹ̀ wá, ní tí mo fẹ́ ṣe fún, màá wá sọ lójú yín. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti kúrò níbí, ẹ máa lọ wá chop bó ti wù kó tóbi tó, ẹ má bìkítà nípa owó ẹ̀. Tó jẹ́ pé a máa kó gbogbo àwọn ẹ̀rọ tí wọ́n fi ń ṣe iṣẹ́ aṣọ rírán yẹn. Ṣé ẹ rí eléyìí báyìí? Machine ọ̀tọ̀ ló design ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eléyìí tó ń design yẹn gangan gan, kó lọ wá bíi márùn-ún ẹ̀. Eléyìí tí wọ́n fi ń rán aṣọ, kó lọ wá bíi márùn-ún ẹ̀. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò fún iṣẹ́ aṣọ yìí, kódà àti àyè tó máa máa ti ta ọjà tó máa máa ta tí wọ́n ń pè ní boutique, gbogbo aṣọ obìnrin àti bàtà tó máa dàbí tòkè òkun. Àwọn nǹkan tí mo fẹ́ ṣe nígbèsí ayé ẹ̀ nìyẹn.
Kórèdé mi
Pé tá a máa ṣe fún nìyẹn.
Mo bọ́nú ọlá orí mi sọ àwọn bàbá mi.
Ìyá wa, ṣe rí gbígbé ní orí kò kan títí tóbi.
Ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún.
Ẹ jọ̀ọ́ sà, kí lọmọ mi ṣe? Kí lọmọ mi ṣe? Ẹ jọ̀ọ́ sà. Yes sà.
Madam, from the state CID. Tẹ́ bá fẹ́ mọ nǹkan tọ́mọ yín ṣe, ẹ máa bá a dé station wa.
Ẹ jọ̀ọ́ sà, ẹ farabalẹ̀ sà, ẹ má bínú. Mo mọ̀ pé state ilẹ̀ tí wàá mo ti ráìtì káàdì yín, but whatever tọ́mọ mi bá ṣe, ó yẹ kẹ́ jẹ́ kí n mọ̀. Èmi nìyá inú ilé mi lè rẹ̀ sí wàhálà lẹ́sẹ̀. Tí mi bá wá dé báyìí, ẹ mọ́ ọmọ mi lọ, mi ní mọ̀ bí tẹ́ ẹ mú lọ.
Thank you, ma. Eléwúro division láti wá. Tẹ́ bá fẹ́ mọ nǹkan tọ́mọ yín ṣe, ẹ bá wa lọ́dọ̀ wa.
Mom, Mom, I have no comment.
Gbọ́ kí ló ṣẹlẹ̀ yìí?
Ah! Mom, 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 ah! Mom!
Ọmọ mi, ẹ gbà mí.
I can just go now. Mom, I don't do anything. Mom!
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ohun tí mo ṣe excuse yín wá sí bíbáyìí náà ni kí n lè ráàyè bá yín sọ̀rọ̀. Ẹ ṣàánú mi, ọ̀rọ̀ yín ò ní dojúrú, ẹ ní rí wàhálà o. Ṣé ẹ rí ayọ̀ mi pọ̀ sí tẹ́ ẹ rí yẹn? Òun nìkan ni mo ní láyé àti lọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí nígbà tí bàbá ẹ̀ ti kú, torí tí ẹ̀mí ò fọ́kọ́ kí n lè ráàyè mójútó, mi ò lọ́kọ, mi ò lálẹ́, èmi àti ẹ̀ nìkan náà dondo la jọ ń ṣayé. Ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo ohun tẹ́ ẹ bá lè fi ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Ṣé ẹ fẹ́ gbọ́? Mi ò tiẹ̀ gbọ́ orí pọ́mọ mi wà nú ẹgbẹ́ òkùnkùn. Ọmọ dáadáa ni. Ẹ wò ó, kò ń kúrò nínú ilé, kò ń sọ̀rọ̀. Ilẹ̀ tí máa wọ̀ sùn rèé. Ṣé mo wá lè mọ̀ pé wà ní ẹgbẹ́ òkùnkùn kí n máa fẹjọ́ sẹ́yìn ọlọ́pàá fúnra ara mi ni? Mi mọ̀. Bẹ́ẹ̀ ṣe lè gbà mí sílẹ̀ láàárín èmi àti yín. Ṣé ẹ rí ohunkóhun tẹ́ bá fẹ́ kí n san, iye kí tó bá fẹ́ ná mi, mo rẹ́dì láti fún yín. Kẹ́ bá mi yọ orúkọ ọmọ mi kúrò nínú kéèsì yẹn, kórúkọ tiẹ̀ má sì ń bẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀ ní dààmú, ẹ̀ ní ṣàṣetì, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Ṣe rí firstly náà, ṣe rí àwọn ọmọ wọ̀nyẹn tó ń bá ti wà lọ́dọ̀ yín náà máa dákẹ́. Tẹ́ bá bu omi sí wọn lẹ́nu láàárọ̀ báyìí, tẹ́ bá débẹ̀ ńrọ̀lẹ́, ẹ ti wá sáà ń sìn, àwọn omi yẹn máa bá ń bẹ̀ ni. Ọmọ yẹn kò sí nǹkan tá a lè ṣe sí i.
Ẹ lọ wá lọ́ọ̀yà, ẹ lọ wá lọ́ọ̀yà tó lè dúró dáadáa wájú adájọ́ tó mẹjọ́ rò dáadáa. At the same time, ṣé mọ̀ pọ́mọ yẹn, ṣé mọ̀ pé case méjì ni, ṣé mọ̀ ṣá? And fóònù tó wà lọ́wọ́ ẹ̀, fóònù yẹn wọ́n jí ni, wọ́n dẹ̀ pa ẹni yẹn. Yes.
Ọmọ mi ò lè pààyàn.
Madam, you cannot say that. Ẹ lè sọ bẹ́ẹ̀. A track fóònù yẹn, a dẹ̀ rí i pé wọ́n àbádé ọwọ́ ẹ̀. At the same time, ṣe wọn pọ́nmọ yín, ṣe wọn pé cultist ni.
Iṣẹ́ rí ìyẹn ló jọ mí lójú. Mi ò mọ̀ pé wà ní ẹgbẹ́ òkùnkùn. Tí n bá mọ̀ máa ti wá mú bẹ́yìn ọlọ́pàá fúnra ara mi pé ẹ bá mi discipline ẹ̀ mí mọ́.
Sí nǹkan tá a lè ṣe, advice tèmi lè fún yín ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó lè sọ̀rọ̀ dáadáa. Ẹ tẹ́ sáà ń sìn. So that is it, ma. Ṣe ti gbọ́?
Ọba ń di ẹrú, ìwọ̀fà dẹ̀ ń di ọba torí pé ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ, ọ̀la lóyún.
Má rẹ̀ dápín, má ro ènìyàn pín.
Ta ló wà nílé o?
Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Ọ̀la lóyún.
Àǹtí Bọ́lá.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ojú yín ń dán o.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin náà dán.
Ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí.
Àbí o.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan.
Okay.
Àwọn mọ́mì ló rán mi sí grandma. Mo dẹ̀ délé, mi ò bá yàn kankan.
Ẹ wo, àwa púpọ̀ la máa ń gbénú ilé. Èmi àti àbúrò mi nìkan la wà nílé.
Grandma àti Kóredé wá ń kọ́?
Wọn ò mà sí ń bímọ. Wọ́n ti wà lẹ́stéètì báyìí.
Estate. Ẹ jọ̀ọ́, ta ló mú wọn lọ sí estate o?
Ilé Kóredé náà ń gbé. Ẹ wo, Oríyọmí Estate náà ń gbé ńsìn. Kódà estate tó wà òkè jù lágbègbè yìí náà ń gbé.
Ẹ jọ̀ọ́, èwo náà àwọn Kóredé?
Kóredé gangan náà ni.
Kóredé àtàtàntótó.
Èwo ní tàtàntótó?
Àtòtò ntata. Kóredé is a spoker, is a baby speaking spoker English.
Ọlọ́run ò máa fi tìyẹn ṣe. Àdúrà wọn máa ti gbà ń sìn.
Kóredé ti nílé sí estate. Ibẹ̀ náà ń gbé nsìn.
Gangan.
Ó ga o.
Ẹ wo.
Ṣé ẹ mọ bẹ̀, ṣáà mọ bẹ̀?
Ọmọ bẹ̀, jẹ́ kí sáré mú nǹkan tó fẹ́ mú ilé.
Ẹ máa mú. Ó yẹ ẹ mú mi débẹ̀.
Màá mú yín débẹ̀
Ọ̀la lóyún.
Ẹ ló mọ́ mi.
Ọ̀la lóyún. Ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀. Ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ.
À ń dúpẹ́ ara ni o.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àní firú ẹ̀ gbá o.
Àmín lágbára Ọlọ́run.
Sórí ibi tọ́rọ̀ mi já sí báyìí. Mo ṣe pariwo tó tí mo kékékékéké, ayọ̀ mi pọ̀ sí, ayọ̀ mi pọ̀ sí, ayọ̀ mi pọ̀ sí. Mi kúkú mọ̀ pé ọmọ mi wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ṣé mo wá lè mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ kí n má ti pariwo síta? Àwa wọ́n lé mi ni mo bàjẹ́, ọ̀nà wọn mo fi gbà bàjẹ́. Gbogbo ohun tí ọmọ bá ń fẹ́ lèèyàn máa ń ṣe fún un kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́ yìí náà ni. Ọ̀ràn kékeré kọ́ ni ìta àmàdá yìí. Gbogbo agbára tí mo ní, gbogbo agbára tí mo ní láti sà. Lọ́ọ̀yà mi ló wá ń jẹ́ kó yé wa ń sìn pé àfi tá a bá rí important personality like a politician tó bá lórúkọ tó lágbára, pòun ló lè bá wa step in, tọ́rọ̀ yóò fi ní dogun dọdẹ débi táwọn mi á lọ ṣẹ̀wọ̀n. Èmi ò dẹ̀ ń súnmọ́ wọn, mi ò súnmọ́ àwọn olóṣèlú yẹn rárá.
Èmi àti ẹ ò yàtọ̀ síra wa, ọ̀rẹ́ mi. Mi ì mọ politician kankan rárá rárá.
Ó mà ṣe o. Kò dẹ̀ ń ṣe pé kò yẹ ká máa súnmọ́ wọn. Àmọ́ bó ṣe ń play politics lápá ọ̀dọ̀ wa ń bí, òun náà ló máa ń bè mí lẹ́rù. Torí pé politics wa ń bí, ó ti dirty jù. Bó ṣe ń play politics wa lápá bíbá yóò yàtọ̀ sí bó ṣe ń ṣe káàkiri.
Tó ní.
Mo dẹ̀ rí pé ebi ò pa mí. Tòótọ́ tòótọ́ politics ó yẹ kó jẹ́ service to the humanity. Like kọ́ńkúlùkù níṣẹ́ ọwọ́ ẹ̀ kó wá lọ máa fi politics ṣe pé òkè a fẹ́ serve àwọn èèyàn. Àmọ́ lọ́dọ̀ wa ń bí ṣe láti sọ́ di iṣẹ́ fúnra rẹ̀. A kì í ṣe nǹkan kan máa wá sọ́ di do or die, a máa pa. Èmi ò dẹ̀ fẹ́ ẹ̀gbin. Èmi ò fẹ́ ẹ̀gbin. Àmọ́ níbi tọ́rọ̀ mi wá dé ìbá, bóyá mi ní mind nígbà tó wà pé ò ní jẹ oúnjẹ ọ̀tá ẹ̀, tọ́rọ̀ ẹ̀ kọ̀ tí ò gbé tiẹ̀ sílẹ̀. Máa lọ jẹ́ náà ni, mi ní mind gbogbo ìwọ̀sí àtẹ̀gbin tí n bá rí ń bẹ. Kán ṣáà bá mi gbọ́mọ mi jáde, kọ́mọ mi má ṣẹ̀wọ̀n o. Wọ́n á máa pè mí níyà ẹlẹ́wọ̀n.
Ọ̀rẹ́ mi, kò lè tó yẹn. Fọkàn ẹ balẹ̀. Lágbára Ọlọ́run, ọmọ ẹ ò ní ṣẹ̀wọ̀n.
Àmín Jésù.
Ah, wọn ò ní pè ẹ́ níyà ẹlẹ́wọ̀n láéláé.
Àmín Jésù.
Orúkọ burúkú nìyẹn. Àbí ká tún wò lọ́nà míì ni? Bóyá kí n try láti lọ rí patron wa. Màá lọ rí wọn because èmi mọ̀ wípé wọ́n gbajúmọ̀ dáadáa, wọ́n dẹ̀ mọ̀yàn. Wọ́n lè mọ one or two politicians tán lè bá wa sábà. Jẹ́ kí n lọ rí wọn.
Tí n bá ti wá dọ̀dọ̀ wọn, màá fún ẹ ní feedback. Fọkànbalẹ̀ lágbára Ọlọ́run. Ah, wọn ò ní pè ẹ́ níyà ẹlẹ́wọ̀n láéláé. Màá pè ẹ́, ọ̀rẹ́ mi. Jẹ́ Kẹ́mi kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn.
O ṣé, mo dúpẹ́ o. O ṣé o.
Má ronú o.
Ọkọ mi, Àdùnní, nǹkan dáadáa ni ọjọ́ mẹ́ta kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ lọ́wọ́ bá níyanjú ẹ̀.
Màámi. Ìdí ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mọ́.
Má bínú sí mi. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ. Má bínú.
Kò tí wà yẹn.
Ìgbà ìmọ̀ ni. Dáríjì mi. Bó ti ọjọ́ ọ̀kúnlẹ̀ mi lé lórí. Ló tọ́yàn aya mi tó mú. Dáríjì mi.
Tí mo kò tó, ó ti bọ́.
Má bínú. O ṣé. Ah, màámi.
Ẹ kú jókòó mà.
Bílíkì alága.
Ẹ mo ní kí n wá béèrè pé kí lẹ máa jẹ kí n sáré bá yín ṣe.
Sọ̀rọ̀ má ti ṣèyọnu lọ, máa ṣe tó ń ṣe náà á jẹun tó bá yá sọ gbọ́. Kárí láyé o, ọ́ dàgbà o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ pẹ́ fún wa o. Ẹ ní kánjú kú. Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ àtọmọ ọmọ. Ẹ ṣé. Kóredé ọkọ mi, má ṣe bínú. O ṣé, my dear.
Àdùnní, ọkọ mi, kú ọ̀rọ̀ ọmọ, kú ọ̀rọ̀ ọmọ lọ́wọ́ bá níyanjú ẹ̀. Lórí ọ̀rọ̀ tí tó bá mi sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé wọ́n pé bí wọ́n bá rí olóṣèlú tó jógbóǹtarìgì tó lóko tó jẹ́ èèkàn pé wọn ò ní í dálẹ̀.
Ah, màámi, wọ́n ló lóṣèlú ńlá tó lágbára.
Mo ti bá Kóredé sọ̀rọ̀, ó sì ti gbé gbèsè ní lórí rẹ̀. Àwọn èèyàn kàǹkàkàǹkà tó mọ̀ ó ti tọ̀ wọ́n lọ. Mo jẹ́ kó yé pé kò sí bí ó fẹ́ ti ayọ̀ mi pọ̀ sí sí ọmọ ìyá ẹ̀ ní àbúrò ẹ̀ ní wọn ò sì ju méjì náà lọ lọ́wọ́ rẹ̀. Mo ní tọ́ èmi tó ń wò yìí ó tọ́ ọmọ bí ìyá o, alágbàtọ́ ni mí o. Ìyá ẹni sì nìyá ẹni ọmọ jẹ́, kò sí tí ìyá èèyàn lè ṣe sí èèyàn téèyàn fi lè tàyé èèyàn nù. Mo sá ti bẹ̀ lọ́pọ̀lọpọ̀, ti bá a sọ̀rọ̀, ó sì ti fọ́ wọnú, ó ti lóun ò bínú mọ́. Tọ̀ bá a bá ṣe gbọ́rọ̀ àbúrò rẹ̀ gbà kò jẹ́ àmọ́, ó sì ti gbé gbèsè lórí ẹ̀ nítorí orí àánú.
Ẹ tí màmí, ẹ tí gan, ẹ tí.
Kọ́ mi wọn kúkú jẹun rẹ pẹ́.
Màmí, màmí, mo ti bọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Mi ò bínú mọ́. Tí bá bínú mi ò lè tẹ̀lé màmí wá síbí. Mo ti bọ́, kò sí problem, kò sí wàhálà.
Màámi, Kóredé, kí ló kàn pẹ̀lú olóṣèlú? Ṣé o mọ olóṣèlú rí ni? Ṣé o ti ń ṣòṣèlú lẹ̀ jẹ́ kí n gbọ́?
Ojú àná ló fi ń wo Kérésìdé, Ọlọ́run ti dé mi láre sórí pé ẹ̀dọ́ ọ̀làrò pin níjọ́ náà lọ́hùn tó ọjà ọmọ yìí tó ọjà tì mí tó nítorí pé àkàndá ni kò gbọ́ràn dáadáa, ìyẹn kò lè sọ̀rọ̀ dáadáa, ìyẹn ọ̀dọ̀yọ̀ ni ọ̀dọ̀ sẹ́yìn ni, ìyẹn kò fìtì rẹ, ìyẹn kò yẹ o, kò yẹ wájú o, kò yẹ lẹ́yìn o. Ṣé wọ́n má pò lè dantọ́ dà lónìí? Ṣé wọ́n rí sí Ọlọ́run báyà dùn mí? Ọlọ́run ti dé mi láre o, Ọlọ́run ti bá ń wò láwòye, òrì sí Ọlọ́run báyìí bí wò rí Ọlọ́run láyé Kóredé. Èmi ti dúpẹ́ o, ọ̀rọ̀ mi ti ta, ó ti tọ́ pé ọjọ́ pẹ́ lọ.
Màmí, nígbà tàbúrò mi mo ti pe ìyẹ́pù tó bá mi pe senator Olómi Tótó, kò sí problem. Ẹni tí máa wà ókè, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà.
Bó ti rí lọ sọ fún ọ. Adùnní, ó ń sunkún ni, wọ́n bá níyanjú ẹ̀ kékeré nìyẹn, ò fọkàn rẹ balẹ̀.
Ọ̀la lóyún.
Ṣótán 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 àbí òtán o. Ẹni a rò pé kò lè pàgọ́ o tó wá kọ́lé alárùrù.
Bẹ́ẹ̀ni, Madam Adunni tó jẹ́ ìyá fáwọn ọmọ méjèèjì yẹn kò ṣe bí abiyamọ gidi o. Because ó fún Ayọ̀mípọ̀sí eléyìí àbúrò yẹn, ó fún ní much concentration. Kò tí ẹ̀ ń dá sí Akóredé torí ipò àkàndá tó wà. Ó ti gbàgbọ́ pé ìyẹn ò lè wúlò lọ́jọ́ iwájú.
Òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó wá di pàtàkì igun ilé. Ah! Ẹ̀dá ò láròpin o.
Bẹ́ẹ̀ni, ẹ̀dá ò láròpin. So ilé ayé bó ṣe rí nìyẹn.
Báyọ̀, sincerely, gbogbo analysis ẹ̀ ó yé mi dáadáa with particular reference to Adesina ọmọ mi. Èmi náà mọ̀ pé mi ò ṣe dáadáa sí Ṣínà, But it is better late than never. I want to quickly correct all these anomalies because kọ́rọ̀ mi má lọ dàbí ọ̀rọ̀ tí woman yẹn lọ́jọ́ ọ̀la. Ó ṣé gan ni, mo appreciate it. I appreciate.
That is a photographer. Ẹ jẹ́ kí n fún yín ní ṣọ́ọ̀ṣì yìí láti
Kò sẹ́ni tó lè sọ.
No, wọ́n yẹ kámẹ́rà wò lọ. I ti take shot méjì.
Òní ti rí, ọ̀la kò rí bẹ́ẹ̀ o.
Ó yá, come on. Ó yá, ó yá, má bọ̀ nígbà yìí.
Ló mú àwo tó ń dífá ọ̀rọ̀ rú.
Fẹ́mi, ó yá, yá.
Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la.
One more, one more, one more take.
Ọ̀la lóyún. Ọ̀la lóyún. Ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀. Ohun tó lè bí kò sẹ́dá tó lè sọ. Ọ̀la lóyún.
Ó ti tó bẹ́yẹn.
Ah, inú mi dùn, Olúwa ṣe wípé ẹbí mi ó wà nínú ayọ̀, ìdùnnú àti ìrẹ́pọ̀ bí mo ṣe fẹ́ kó rí, ó dẹ̀ padà rí bẹ́ẹ̀ náà. Bàbá, mo mọ̀ lóore o, Ọlọ́run ẹ ṣé o, ṣé ṣé.
Mommy, I am sure my brother is happy now.
Ṣótán àbí òtán o?
Ẹ ṣé gan, dúpẹ́. Daddy, ẹ ṣé.
Ẹni àwípé kì í ṣe pàgọ́ o, tó wá kọ́lé alárùrù.
No. Adesina,
Kò sẹ́ni tó ṣèṣì wálé ayé.
mo fẹ́ kó o feel pé you are part and parcel of the family.
Gbogbo wọn ní Elédùwà ní
Gbogbo ohun tó ti wáyé yẹn ti wáyé, ó ti lọ nìyẹn.
Ẹ wo, ẹ mọ nǹkan tí mo ti notice ni pé mo wo bọ̀dá mi, mo wá rí i pé mo hands jù wọ́n lọ.
Irọ́ ló bá ọmọ mi là ẹ́, ó ti là ẹ́ jù.
Look, tí o bá wo Adesina, ẹ rí i pé ẹ̀jẹ̀ mi ló mú èmi ló jọ jù.
Irọ́, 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 bá mi lọ́jọ́.
Ẹ̀yin ló jọ.
Bọ̀dá mi bọ̀rọ̀ jẹ́. Ẹ mo bọ ẹ, mo bọ ẹ mọ́ mi, mo bọ ẹ ní ti mọ́ mi ẹ̀yẹ. Ẹ sincerely.
Oríire ńlá ni. Big brother, oríire ńlá ni.
Ìgbà wo ló di wòlíì o? Mo ní màá bí ìgbà wo ló di wòlíì o?
No sir, kì í sọ̀rọ̀ wòlíì, ó lẹ́ni tọ́lọ̀ máa ń lò. Ọlọ́run máa ń fọ̀rọ̀ sí èèyàn lẹ́nu ńgbà kọ̀ọ̀kan bẹ́ẹ̀, á dẹ̀ rí bẹ́ẹ̀.
Báyọ̀, tó bá tiẹ̀ pé bẹ́ẹ̀ lọ bá parí ẹ̀ sí, ó ti ẹ̀dá kó parí ẹ̀ sí ilé Olúwa.
Ṣé mọ̀ sà? Olúwa ní fi ṣe nìyẹn. Ṣé mọ̀ pé tán wá ní kán lọ pé bí ti rí rèé o.
Ó mọ̀dí tí mo fi sọ wípé wòlíì ni ẹ.
Kí nìdí sà?
Look, about 6-8 months ago ló wá sínú ilé yìí, ló wá yanjú issue tí mo láàrin mi àti Adésínà.
Bẹ́ẹ̀ni.
Thereafter, Adésínà wá lọ sí UTME. He came first láàrin gbogbo students throughout the country.
Throughout the country.
Wọ́n tún wá fún ní scholarship to one of the best university in the country. Bẹ́ẹ̀ ò bá parí ẹ̀ ńgbà yẹn, ká tó jọ mọ̀ pé bàbá àtọmọ ni wá. Bí ó ṣe rí lórí yẹn, màá wá di èèyàn kéèyàn lọ́wọ́ ọmọ mi ni mo sọ pé wòlíì ni ẹ̀ ń tòótọ́.
Ẹ àti dúpẹ́ fọlọ́run. Mo bá yín yọ̀, ẹ kú oríire. Nǹkan kan ń gbé mi ń kùn. Mo fẹ́ sọ.
Kí ni nǹkan náà?
Anyway, tó bá máa dìjà náà.
Ah, kí ló tún fẹ́ fàjà? Àwa tá à ń ṣe ayọ̀ lọ́wọ́ nù ilé, kí ló tún fẹ́ fàjà?
Mo kàn rí wípé ṣe rí brilliance ṣínà yẹn sá. Àwọn àǹtí lọ́jọ́.
Ìyẹn ò láríyànjiyàn nù. Èmi ló àríyànjiyàn ti sílẹ̀ torí kí ni?
Àríyànjiyàn wà mẹ́. Àríyànjiyàn wà ń bẹ̀. Ṣé bá a jọ lọ secondary school ni? Mo lè rántí pé several several times èmi mo wọ́n first, nínú kan third, nínú kan second. I could remember a year bóyá ńgbà tá a wà ní class four. Mo first in the first term. Mo first in second term. First term yẹn o ṣe third. Ngbọ̀dì second term o ṣe second. But ó dùn mí ní third term. Mi mọ bó ṣe ṣe, ibi mathematics ló ti fuck me up. Níṣẹ́ ló kàn ṣá, ó kàn já wá sí first ní gbàgàm.
Ẹ̀gbọ́n, èèyàn tó wà ní third position tó wá overtake ẹ̀ tó di first position, ṣé èmi kọ́ lọmọ mi jọ yẹn?
First position. Àwọn ló brilliant jù.
Èmi lọmọ mi jọ.
Ok, àwa lọ́jọ́, àwa lọ́jọ́.
Èmi
Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún,
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láwùjọ. Ọba ń di ẹrú, ìwọ̀fà dẹ̀ ń di ọba. Torí pé ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún.
Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Má rẹ̀ dápín, má ro ènìyàn pín. Ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó máa bí kò sẹ́ni tó lè sọ. Ọ̀la lóyún.
Bòní ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀ o, ló mú àwo tó ń dífá ọ̀rọ̀ run. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la, ọ̀la lóyún, ọ̀la lóyún, ohun tó máa bí kò sẹ́ni tó mọ̀, ohun tó lè bí kò sẹ́dá tó lè sọ. Ọ̀la